Ó ní orin tí nípa ìránṣẹ́ rẹ̀, bàbá mi tí ó fún mi lórí ọ̀fẹ́ gẹ́gẹ́ bí àwọn màmá mi Tọ́pẹ́ Àlàbí tí èmi náà fi tẹ ìlú Amẹ́ríkà tí ọdún tá a lọ yìí.
My servant, That like my mommy in the Lord, I stepped.
Bàbá ló ń ṣe program tó pe àkòrí ẹ̀ ní Àwòrán Mi.
I already start the program.
Mi ò mọ, ó kàn lọ gbàdúrà lórí òkè bí èèyàn bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe wá bílẹ̀ nìyẹn rẹ̀.
Like so many came here to the
Ṣùgbọ́n níbi tí mo jòkó sí, ẹ̀mí máa drop orin yẹn sí mi lọ́kàn, ó lè kọ́ ní lórí táìpì yìí o.
The Holy Spirit dropped the song.
And somebody went ahead to inform my dad in the Lord pé olórin kan wà níbí, wọn ò tí ì mọ̀, kò ṣàwórí o.
That he has no record.
Wọ́n dẹ̀ fún mi ní 5 minutes. Under that 5 minutes, my story changed.
They gave me ìṣẹ́jú 5. Lábẹ́ ìṣẹ́jú 5 ìtàn ayé mi yí padà.
Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Ènìyàn tí ó mọ̀ mí lọ́kọ́rọ́ àwòrán mi. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn níbi gíga. Tó bá wù ẹ́ kó sọ bẹ́ẹ̀ o. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Ènìyàn tí ó mọ̀ mí jẹ́ kó ráwòrán mi. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn níbi gíga. Àwọn kan ti rí mi, wọ́n ráwòrán mi nínú oko. Àwọn kan ti rí mi, wọ́n ráwòrán mi nípò ẹnu. Àwọn kan ti rí mi, wọ́n ráwòrán mi lóko lébìrà. Ìyẹn lọ́jọ́ sí lórí mi kò gbà tó ṣe. Ojú wọn tó rókun, ó yẹ kan lè mú wárọ́. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn níbi gíga. Lọ́dún tí mo wà yóò bàbá. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Ènìyàn tí ó mọ̀ mí jẹ́ kó àwòrán mi. Bàbá, àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn níbi gíga. Sẹ́rí, mi ò mójú adé tẹ́lẹ̀ o, àwòrán ni mo kọ́kọ́ rí. Mi ò mọ ayẹ̀wá o, àwòrán ló jẹ́ kí n mọ̀. Màmá mi Tọ́pẹ́ Àlàbí, mo ráwòrán rẹ̀ kí n tó wá rí. Àwòrán ló júwe mi bí mo ṣe wà, bí mo ṣe rí. Àwòrán kọjá lọ síbi gíga kó balẹ̀ fúnra rẹ̀. Àwòrán kọjá bára ọjọ́ lọ́bẹ̀. Àwòrán wúrà ní ọkọ̀ tí ó wà. Ènìyàn tí ó bá mi lọ́kùnrin àwòrán mi. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn níbi gíga. Tó bá wẹ̀ ní kó dá sí tó bọ́. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Ènìyàn tí ó mọ̀ mí. Ènìyàn tí ó mọ̀ mí. Yẹ kó àwòrán mi. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn níbi gíga. Àràwòrán Jósẹ́fù méjì lọ́jọ́ sí. Àti kọ́kọ́ yọ nínú kòtò àgbà tí ó lómi. Àtúwáyé nígbà kejì àìlókun ẹrú láti ibẹ̀ lárí lọ́gbà ẹ̀wọ̀n ó gbà púpọ̀ sá. Ṣùgbọ́n sá ní ìkẹyìn àtúwáyé láàfin lẹ́tà sí márùn-ún mi ìrírí tí Jósẹ́fù ní. Pit to Potiphar house, Potiphar house to prison, prison to palace, àti pé palace to prime minister, ó dá láṣẹ nìyẹn. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Ènìyàn tí ó mọ̀ mí, ènìyàn tí ó mọ̀ mí, lọ́wọ́ àwòrán mi. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn níbi gíga. Ẹ̀yin wo lẹ fẹ́ káwòrán yín gòkè ó yá? Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Ló fún yín bàbá mi. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Ènìyàn tí ó mọ̀ mí. Ènìyàn tí ó mọ̀ mí. Jẹ́ kó ráwòrán mi. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn níbi gíga. Àfàwòrán mọ́dé àyàn wọ́n bá wọ́n. Kábíyèsí
Tí ó lè dùn.
Àfìgbà tó tó lóore. Àfàwòrán méjì bó ṣe fi hàn fún Dáfídì. Owó bá ìlera rẹ̀, kábíyèsí tó gbà lọ́lá. Àwọn tí kò ní wọ àbùkù ayé mi. Olóore tí ó ní wo ọ̀rọ̀ ẹ̀gàn tí ọ̀tá ń sọ. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn fún olóore. Nínú oṣù mo wà yóò. Àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Dákúlẹ̀ àwòrán Ọlọ́run fi àwòrán mi hàn. Ènìyàn tí ó bà mí, ẹ kó àwòrán mi. Àwòrán Ọlọ́run fi àwòrán mi níbi gíga.
Good evening, everyone. Thank you for joining us. Good evening, good afternoon, good night. Good evening, good afternoon, good morning. Thank you all for joining us. Ẹ ṣé o. Thank you all for joining us. I am going to. Ẹ ṣé o. Thank you all for joining us.
You know, in that voice note, you will see you have heard a lot of things. That was the first voice note after our interview with her. Because we have to do that to safeguard ourselves from eventualities. You know, in the there are things you do, and eventually people come out and say, "Oh, it's a lie." I didn't force her to grant the interview, but circumstances forced her to grant the interview, and I respect her courage. Let me tell you, every good Christian all over the world should pray for Omosheni. Should pray that God should deliver her mind, deliver her soul, deliver her heart. And if anyone is in a position to relocate her abroad, an NGO needs to take her case up, and she herself needs to start an NGO to talk about this issue, because God in his infinite wisdom has used her to expose a lot. You see that in that broadcast, she said a lot, even how she escaped that. She said a lot of things. You heard the story of one Chichi that her former shepherd, Dele Ogundipe, had allegedly had relationship with. And how, I'm not saying it is true. That is what was revealed in our conversation with her. I'm not the one saying. You heard About how she was able to escape from Prophet Macaulay and things that Macaulay himself has done to other women, and how she was able to be the luckiest one among them. You've heard a lot of things in that broadcast, in that voice note that happened. And that is the issue that we had on this program. And that's the issue we have with our personality. It's just, you see, we have to come out because there are a lot of things. Even the issue of scraping people's spines. She told me a lot about that. The issue of one Ayomide, who was a victim of a shepherd. And a lot of things that happened in that church. I mean, if you are not in that climb, why should they allege? What is your antecedent as a prophet? Who are you? Where did you start? And why are you telling people to fight for you, to break people's head because of you? Even Jesus Christ, after he was knocked to the cross, after he was mercilessly beaten, he said, "Father, forgive them, for they don't know what they are doing." That is one of it. I'm going to also
I think that MTN line. I saw it this morning.
Yes,
I'm having this catarrh and headache and all that, so I use the medicine.
Oh, sorry. How do you feel now?
I'm okay. I'm getting okay. The headache is gone, then the catarrh is one going down, down there.
Okay, that's good. And sir, if you wouldn't mind, if I wouldn't be taking too much of your time.
You said what?
Like right now, like I want to discuss something briefly with you.
Okay.
That can we talk like right now?
Yes, of course. Yes, of course. Of course.
Yesterday, this Olowogboro, Mr. Soji held a program on, he had a show of show.
Okay.
And he announced it. He announced by
He announced what?
Yes, that Genesis gave him 200,000.
That is because he's working for Genesis.
So he now also told Genesis to send a voice note to him. What Genesis kind of tried to clarify that Mr. Soji did not collect bribe from him, and Mr. Soji did not ask him for money because he knows that people will say Mr. Soji has collected bribe and stuff like that. That he just did what he did for me, as because he just did it out of his own good faith. That was what happened yesterday. So while that, initially the plan was that I was going to call him during the show.
Okay.
But I didn't, because that was what my mom wanted me to do. My mom even called Auntie Maureen yesterday pé tí wọ́n bá ti lọ announce fún gbogbo ayé, báwo lèmi ṣe fẹ́ counter nǹkan tí wọ́n ti sọ. Now, it's not like I now do not know how we want to go about this thing now, because I didn't call.
Do you know what?
I didn't.
Do you know what? Always, always appreciate God when God opens a new channel. This is the only channel you can use to counter it. They played game on you. And what they do, what they are doing, who are dead, who are evil. You know, I've told you not to, the money, let it be in your account. Don't spend it.
Yeah, I can't.
You see, don't let, no matter the hunger, no matter the pain, don't ever be tempted.
1 minute remaining.
Then you are going to return. Yes, my credit is almost gone. Mo ti balance ọ̀la rẹ̀, I'm going to reload. Before it get off. Don't ever. That when you talk on this program now, it is on our show. You now tell the world that you are returning the money. That the money is not for anything than to bribe and to silence you. And that you are very disappointed with Olowo Gbogboro or whatever he calls his name. That journalism can be taken to such a low in the history of journalism that you thought is a man of dignity. You see, we are going to be the one.
Okay, now, sir, There's another reason why, I'm not going to lie to you, I'm really pretty scared of this Gbogbo guy.
No. There's nothing he can do to you. There's nothing. Don't be scared of human being.
You know why? You know why I'm, no, sir, this is what I want to say. Because is because this so I recall that he's a very stubborn person. Every of the things I told him not to do from the beginning of this case, gbogbo ẹ̀ ló ṣe. He put my picture out there, Macaulay, with my face in it. I have to, and internet, wọ́n tó bá ti débẹ̀ báyìí, ó máa spread. Before I could even bring down that picture, àwọn tó máa rí sí i, while I was there busy, I was not like, why would you put my picture with this man's picture, with my face in it? You could have blocked.
You have blocked your face.
And there were so many times he put me on an interview without telling me that I was on an interview.
That's unprofessional.
There was a time he put me on a live show that I didn't know I was on a live show. Then while we were doing this case, I told him about some issues about what's this Genesis Ogundipe. Genesis Ogundipe was the one who told me this thing personally. There was something that happened between him and my friend. And I explained to you just to enhance the fact that I can't really, really rely on him. You won't believe that this guy went straight up to go and ask Genesis about the matter. He requested for my number for me as an MC, kìíní yẹn wà involved pẹ̀lú, because I felt that, okay, he was just trying to validate what I said. You won't believe that he now, ah, that guy is something else. Nígbà tó pe baby yẹn wá ń tẹ̀ láti ṣàlàyé pé, okay, I think the girl got found out because ọmọ yẹn ń gba owó lọ́wọ́ Genesis, kò lè sọ̀rọ̀ síta nǹkan tó ṣẹlẹ̀ nílé bọ́. Ó sọ fún mi, Genesis náà dẹ̀ sọ fún mi. Ó wá gbé girl yẹn wá ṣépè fún. You believe that ọjọ́ gbogbo has to put that girl on air. Ó sọ, ó pè mí débi tí girl yẹn ti ṣépè and everything. I just messed the program up to the extent that ọ̀rọ̀ wa kò wá sọ̀rọ̀ lórí bọ̀bọ̀ Macaulay mímọ́. He now shifted the program to Genesis. Genesis is a good man, Genesis is this, Genesis is that. Now, why he did all that, a máa pè ní, a máa sọ fún mi pé nǹkan tó ń ṣe yẹn the right thing, and you know me, torí mi ò náà gbajà lọ títí.
Let me tell you, nǹkan tó ṣe yẹn is very unprofessional, very unethical, and it's dubious, and that's not journalism. That is propagandism, and that is sordid PR. It's not a good thing he did. Bad. And the only way you can give it back to him is to say it publicly that you have regretted meeting a journalist. I'm not. I'm seeing you today now. I'm not going to collect money from you. I'm not doing anything by God's grace. But the truth has to be established. You know. Why?
Now, ṣé mo pé, sir, ẹ má bínú pé mo kọ́ station.
Okay.
So near last, as of last week, or not last week or 2 weeks ago, Macaulay called my younger brother and told him that nǹkan tí nǹkan tí bá fẹ́, you understand, ní pé òun máa ṣe, ní pé káàbúrò mi tẹ̀lé inú pé nǹkan tí bá fẹ́, pé òun ò fẹ́ kójú tì mí torí a lot of things ti ṣẹlẹ̀, and òun mọ̀ pé whatever happened, Ọlọ́run ló yé, and òun dẹ̀ mọ̀ pé mi ò kí ń ṣe burúkú, ní pé so nǹkan kí nǹkan tí bá fẹ́. So I now felt like, okay, ta ni ẹni tó ń gbé case tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣebí kì í ṣẹjọ́ lọ gbogbo wọn, she understand. And I called Mr. Soji and I told him that, okay, sir, this is what this Macaulay said o, pé call my younger brother and come sọ fún àbúrò mi lélẹ́yìí o, ní pé so pé if this man wants to, pé for all he has done to me o, pé I will collect compensation from him, pé mi ò tiẹ̀ tiẹ̀ pé the work can so, but he has to pay for everything he did to me, pé tó bá fẹ́ fún mi compensation, máa gbà lọ́wọ́ ẹ̀ ní tó máa gba 20 million lọ́wọ́ ẹ̀, pé mi ò tiẹ̀. I was just telling him that now if I now go out there and say that pé mi ò gbowó, would you not use that kind of recording to make me look bad in the face of the public?
No. You just tell him. You say it the way you say it now, that this what happened last week. That but you've not even seen any 20 million. That you just said it to him as a kind of defense. That you don't know even if it's recording it. You will say it. You will say the as your something. You will say it the same way. Say, this is what you said. Blah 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 blah. And that
Ó máa play ẹ̀, ó máa fẹ́ play ẹ̀ fáwọn èèyàn pé èmi tí mo sọ pé mi ò gbowó, nǹkan tí mo sọ leléyìí o.
And then you say you just told him that you don't. And you see the mistake you also did. When somebody has broken you once, you see, ẹ̀yin obìnrin yìí, ẹ máa gbọ́ràn lẹ́ẹ̀kan.
Ẹ mọ̀ owó then àṣàzà èmi Aunty Maureen was just telling me that you, I don't know, but I know that you are a very special child.
That's it.
Ó nítorí ẹ̀ ló ṣe já lọ́wọ́ Macaulay pé if not, ó ní, "Oh, you are a gunner." Macaulay ló wà notorious jù láàrin gbogbo àwọn prophet yẹn, Òjó Ìkọ̀tún tó jẹ́ wọ́n pe àwọn Pentecostal kìíní, àwọn ṣọ́ọ̀ṣì aládàáni àtọ̀ tóun ló wà notorious jù nínú gbogbo wọn.
Can you imagine?
Nítorí kò sẹ́ni tó sì gbọ́rọ̀ Macaulay jáde rí nítorí ó ṣe báyìí fóun wọn lè sọ̀rọ̀. The lady who called on the program was going to commit suicide. Just the same thing I was doing. Yes, now. Towards the end of the program, the girl said she was going to come. I was going to do the same. And I've attempted it. There were even times that I keep thinking of it. That's what they do now. They
Because you see, if you don't die, if you don't
ṣe tán, wọ́n á ní kókó kókó lọ para ẹ̀.
Nǹkan tí àwọn TB Joshua yẹn náà máa ṣe nìyẹn, tó o bá kú, àṣírí wọn ò ní bò. Tó èèyàn gbọ́dọ̀ kú.
Òun náà ni exactly.
Tí èèyàn bá ti kú, kò sí evidence mọ́. Wọ́n tún ti mọ ẹlòmíì ni wọ́n ti bẹ́ẹ̀ lòmíì sùn.
Ah, àwọn people yẹn wicked o. Wọ́n
And that's why you should know people. That's why you should be very intelligent in dealing with people.
There is going to be a lot of voice notes. Let me also play this for you.
The thank sir.
Thank God. God bless you.
Okay, sir.
Did that idiot call you again?
The group.
The idiot.
Yes, I know, yeah, stop calling. Called like three times yesterday after that.
Okay, good.
I now sent a message.
I just
Ìjà ti dópin now.
He sent a message.
Ìjà ti dópin.
Ìjà ti dópin yẹn, ìjà ogun dópin ni. Ìjà ò dópin, ogun ló dópin. Ìjẹun náà part of ogun yẹn náà ni ó ti dópin. Ìjà ọkọ̀ ò dópin, kó má mú sí wa lórí mọ́.
Àbí.
Ìjà ò dópin, ìjà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Because I just told you pé ìjà yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀, but ẹ̀yin lẹ ti dópin, ẹ̀yin lẹ ti dópin náà ayé mi. It's okay.
Stupid man.
Prepare your brother. You might call your brother o.
I told him, I don't say that one to sharp to say in case he calls anytime. I should be ready.
Anytime he call, Give him some questions to ask.
That Ẹ mo sọ fún pé kó máa béèrè pé kí ló dé tó fi ṣe àwọn nǹkan tó ṣe yẹn fún mi. Wípé wáì tó ṣe fẹ́ fún mi ní owó. Pé àwọn náà rí pé nǹkan táwọn ṣe ò dáa. Pé àwọn ṣọ̀kú dàbí ìgbìmọ̀ wá tó fẹ́ fún mi lówó. Pé kí ni nǹkan tí mo ṣe fún wọn tán ṣàfihàn gbogbo wùwà burúkú yẹn fún mi. Pé ṣùgbọ́n ti má rì.
That's good.
Ṣùgbọ́n ti má rì, kí ló tán ṣe parọ́ fún mi. Pé ògùn wà bẹ́ẹ̀ o, ògùn akọ àbúrò mi tí wọ́n á ní pé òun tún máa sọ pé ògùn wà bẹ́ẹ̀ o, ògùn sí bẹ́ẹ̀ o, pé why wọ́n ṣe treat mi bọ́n ṣe treat mi yẹn. Bẹ́ẹ̀ tí mo náà sí mi pé tó máa ṣe pé ṣe pásítọ̀ máa ń nà obìnrin.
Ó yà mí lẹ́nu. Pásítọ̀ ṣó ní pásítọ̀ àbí tọ́ọ̀gì wọn àti fáàmù òjò.
Àti mọ́rin ṣe ṣòfò, ó ṣe ṣòfò wọn lánàá.
How many hours? Ṣé lálẹ́ àbí?
4 hours.
4 hours. She came on, she spoke àbí?
She spoke, oh, she spoke. She even reviewed that video of when Macaulay came to Genesis to do miracle.
Which one? Okay, she did that one, àbí?
Yeah, she reviewed the video again.
I'm going to tell her to send the video to me because we are going to use that video when we are doing the editing of your own. Because you don't want to lè Genesis sọ pé kì í ṣọ́ọ̀rẹ́ òun pé òun ò mọ̀ rí. So use that video.
Ẹ nà á.
You know, Genesis is so sly. Ó wà so sly. Anybody bá ti kúrú bọ́n ṣe máa rí ni àwọn kúkúrú bìlísì ni wọ́n.
Wọ́n wà slippery.
Very slippery and very so.
Just màá kọ̀ fake ẹ̀ bẹ́ẹ̀ yẹn. But I didn't even tell him to ask you. But he was asking me pé kí ló tí mo ṣe look, I lost confidence in him. The day I found out that the day he confessed to me that he and I had an affair. Because I lost confidence in him and I've been afraid since then.
Good. Good.
Nípe reason tí mo ṣe wá bá wọn gbà tí máa yìí kó wàhálà ẹ̀dẹ́ nìyẹn.
That's good.
Wípé mi ìdọ̀ sọ fọlọ́ gbogbo láti bà yín jẹ́ gbogbo bó ṣe ń béèrè lọ́wọ́ yín gan, mo sọ pé kó má béèrè kankan lọ́wọ́ yín.
Good. Good.
Tí mo máa ṣe fún mi yẹn.
So,
I will now hear what fẹ́ sọ̀rọ̀ sí mi lọ́wọ́. Let's see what will happen.
Because now, you know what is needed now? They feel that ọlọ́wọ́ gbọ́dọ̀ yẹn gbé yẹn ti tán, pé ó ti tán síbẹ̀, pé kò sí problem mọ́. So
Àmọ́ á sọ fún pé ẹ̀sà ẹ wọ́n ní ìbọ̀kọ̀ máa ní ẹ̀sà Ayọ̀mídé send voice note sí yín. You know that pé you slept with this girl. You didn't have the right to send the voice note back to this ọlọ́wọ́ gbọgbọrọ guy.
Can you imagine?
Màá tún ti táì máa ní ọlọ́wọ́ gbọgbọrọ gan tẹ́ ń bá sọ̀rọ̀ yẹn pé ṣé you do not know that pé one way or the other is being smart with the way you dealing with it.
Yes now.
Wọ́n tún wọ́n pé intentions everybody láyé yìí. Ẹ mọ intentions ẹ̀. Bẹ́ẹ̀ ni mo gbéṣẹ́ fún mo mọ nǹkan tá a jọ sọ.
Bẹ́ẹ̀ni, good.
Pé kò pé mi ò sọ fún mo ò fẹ́ kó béèrè kankan lọ́wọ́ yín.
Good.
Mo ṣe máa put ẹ̀ nìyẹn pé bọ́ pàtẹ́lẹ̀ lòun máa béèrè. Nígbà tó dé pé tó ń pa Ayọ̀mídé ṣe gbá ṣàwó pé ah, mo dẹ̀ sọ. Ó fẹ́ validate story yẹn ló ṣe pa Ayọ̀mídé and everything mo dẹ̀ sọ. So ah, pé ẹ má bínú sá o, pé I didn't mean any harm. I didn't mean any harm. You know the last conversation tí mi àti ọmọ sísà the other thing kẹsẹ̀ ní ẹ̀sẹ̀ kò fún kẹ́yìn àtàyọ̀mídé ẹni issue ẹ̀ pé ẹ bá sùn and
Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ mọ́.
Pé sẹ́yìn jẹ́ mọ̀ pé ó wà ní ọwọ́ mi. Ó tó bá tí mo fẹ́ fọ́ lọ́wọ́ gbogbo máa ti fún.
Good.
But I kept lying to him that I did not have to. You know what? If what I would have done if I were him, let him just come clean. That's the only thing that can save him. Let him come clean. Let him let the people, the world know that he's not a perfect person. He has made a lot of mistakes. There are a lot of things
Hey!
that he actually did by money. But now he's going to lay a good foundation, follow the tenets of Celestial and everything. You understand? If he comes clean, nobody is going to and Kademari lóòótọ́ lóòótọ́ pé ó ń tẹ̀lé ìlànà.
So
Nobody is going to be.
Bó ṣe wà yẹn, bó ṣe
Ẹ ṣe gbọ́ bí tọ́mọ yẹn ti ní kí Genesis come true.
Kó má ní girlfriend, that's the problem.
Òun náà ni ẹ ah na wow.
He cannot do kí ni ẹ wà nínú ẹ̀jẹ̀ bóyá wà yẹn, ó láwọn obìnrin ní church tó yẹ pé women tó ń bá sùn, ó dẹ̀ mọ̀ kọ́ wọn, ó láwọn tó yẹ pé bá sùn ó ní different.
Ṣe ní kọ́ Genesis iṣẹ́.
Drive àwọn. He has this kind of thing, so it's his lifestyle. Maybe he also using it for something, who knows? Because that's what they do. They might be using it for something, for crowd pulling and miracle. You know?
Wow.
So
And the way you look at those people, you can I so much trusted, believed, like trusted their ministry, you understand? Like people like ah wow.
That's where you did the mistake. There's nothing to be trusted. You don't trust them. You see, you have to be skeptical. And if you look at Genesis from his speech, you see that he's a naturally arrogant person, but he's a pretender. Dọ̀bálẹ̀, aṣègbè, alóhùn ṣe gbá ṣáwó. If he and Macaulay does not do the same thing, they can't be friends. Let me tell you, the deep call to the deep. The deep. If you like book, you relate with people who like book. If you like to smoke, you relate with people who like to smoke. If you like to drink and go to beer parlor in the evening, you will have friends like that. Àbí pàdé mo ti ń lọ.
He drinks now.
Eh?
Yes, he drinks.
Okay, drinks àbí you too, àbí?
Yes.
Can you imagine?
Àti bí nǹkan tó fa ìjà àwọn àti wọ́n dìde yẹn Láre Bánkọ́lé ànàbà. Ṣé understand? Àwọn lọ sọ fáwọn kan.
Ta ni ọba yẹn?
Ọba wọn wá pè ní ọba olúwayé nìkan wọ́n dájọ́ bí sọ́nù.
Okay, the Celestial.
So ọba àdàpọ̀ ọba ọmọ láàrùn Júdà ni. So that one wants to tell some people. And in that gathering, the only person who could have been able to do that is that same. So that was why I just found out that you went to go and tell Ọba Sátidá yẹn àwọn yẹn ti dọ̀ wọ́n ti dọ̀ta. Yes, and not those Ọba Lanre, Bankole and the rest of them, they are not close.
Okay, they reported him that he's a drunkard.
You know that they reported it that wọ́n sọ pé òun náà máa mọtí.
Okay.
You know, they've never seen him drink before. So when they saw, they were like, eh, so this guy too drinks. So those ones Tell some other ministers like that.
Ṣé ẹ ti gbọ́ o?
Can you imagine?
So when Genesis now had, he was now angry. That was why they are enemies till now. Like most people, they can't keep their mouth shut.
Can you
But anyway, go. Drinks now.
It's you.
Genesis wọ́n ló ń ṣáyó na bastard.
It's funny. Títí ológbò òde yẹn ló pa òun àti Màkọ́lé pọ̀. Mo ti jẹ́ ọmọ yẹn, mo ti jẹ́ ọmọ yẹn. Bàbá ilé mo wà lójú ẹ̀ o. Bàbá ló ń jẹ́ ọmọ yẹn lọ́wọ́, those kind of level. You know? And a lot of people like this kind of comfort zone. Just there. They can see the olùṣọ́, olùṣọ́, olùṣọ́ dómi lánàá, olùṣọ́ bá mi sùn. You know those kind of level. So and he will now tell you that.
Girls also like to talk about those things now.
You said what?
Among themselves. I said some girls who like to talk about stuff like that among themselves.
Yes, now. Yes.
Like they don't feel shame in it. Like,
Live with
you know.
But it's okay.
Like, oh. No,
Hey, èwo tún lè lé ẹgbàá mi.
One of was speaking with me yesterday, so I told you now.
Who?
One said he has his brother, his brother.
Okay, the light.
He said he wanted me to come and because me and the guy used to be very close. I was the time that somebody, people even thought Because we were dating.
Okay.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí ooo.
I
Ìgbọ́rú eléyìí rí o, wọ́n tún sọ ọmọ jẹ ọmọ.
But then he was still trying to, now beg back is in their blood naturally. So after you told me that you had a girlfriend, so do you have a thought that me and you should be having? But when I realized that it was not a comfortable zone for me, I mean that aspect of, you understand, him, I decided to withdraw. But we were still doing our thing together before I now met my own fiance as of then. So one sọ fún mi because I'm jọ ń kọrin. Like, I can even send you a song that I did for them. Giving is giving. I will do. I did an audio. Wá gbé fídíò sí orí ẹ̀.
Ó ti yé mi.
But I was the one that did the track. So, like, we used to do it like that. I used to follow him to the studio, help him, you understand. So, I'm really, really one very, very important, let me say, grace brought me out to be relevant. Let me put it that way. So I'm really relevant to them. And that's why they are like, come back. But I using society saying now that there's a project he wants to do, he wants to bring me out to the limelight.
Irọ́ ló ń pa.
She understand.
You don't need to deal with those kind of people.
Àmọ́ ọ̀pọ̀ ẹ̀gbọ́n náà ló máa ràn wá.
Bí ṣe bó mọ̀ bí wọ́n máa mú sí lórí náà.
Ẹ̀gbọ́n ló máa ràn wá. Ó ṣe jẹ́ pé ṣọ́ṣẹ̀ gbọ́ ni. Like pé when the first one sort of happened nígbà yẹn, they heard about it. But did he do anything? Did he call? He didn't communicate, he didn't do anything. Until when the thing now busted out on social media, gbà yẹn ló mọ̀ pé òun máa pè mí.
Okay.
Ó máa ń bẹ̀ their own life.
No, just be playing along with him. When you playing along, anytime he tells you that where are you, where are you, just say, ah, the fact that you are in Osogbo now, that you are coming to Lekki next tomorrow, that you are going to see somebody in Lekki. So you just keep disturbing them.
I be playing them, no.
Then later you say, oh, you are leaving Lekki now, that you just hear something that you are going to Osogbo again, something, you want to go and pick a form in Osogbo.
Play ara wa
Or you can even tell them that your enemy is
I give them an impression that I'm not feeling fine.
It's better. It's better. And that's why it's making them happy.
My enemy has mental issues.
Oh, better. Oh, better.
I switch between words. So they won't even say they want to come and see me or make up in call or something.
No, the brother will say, ah, kọ́ máa sọ fún wọn bó ti gbé ọmọ tó ti ya wòrì, bó ti ya wòrì tipẹ́ ewu ìjẹ́ máa kọ́ ni pé kó má wọ̀rí bó ti.
That man then come and spread.
So information máa lọ until when they now see that interview, then they will now be scattered again.
Let me
Àwọn onírànú.
It is so sweet. I can't just wait.
Ah, they will die o. Wọ́n máa kú, wọ́n máa fẹ́ kú dànù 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 dànù. Cha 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 cha.
Ah.
If even
I like to interview Auntie Maureen. People were not really saying good things at all. As in,
Okay, about Genesis, abi?
No.
I'm going to play some series of voice notes from Omosheni to you, and we describe them verse by verse, line by line, especially our various discussion with her dad, our various discussion in the morning, in the afternoon. There are a lot of things we have changed and we talked about. And she was able to talk to us confidently. She was able to talk to us passionately, religiously, off guard. But there are things that we are not going to release here. It's not everything we release. We just brought out some bits to just back the fact that there are a lot of dirty things happening in that cycle of Prophet Oladile Ogundipe, Prophet Sam, sorry, is it Sam Ojo or Prophet Folorunsho Macaulay, and some other unseen prophets that have been in the ministry of doing miracles, fake miracles, having relationship with girls, putting them under spiritual bondages, making them to lose their esteem, making them to lose their sense of thinking, their sense of thoughts. There are a lot of things happening from what she has said differently. But I will tell you what happened sometime first week of February. Omosheni decided to be funny. She, one day, I think it was Adi Maureen, she said Macaulay called and started crying that, oh, he has done this, he has done that, he know he has done this, he has destroyed her life, that, oh, he's ready to help her, he's ready to take her out of the country, he will take her to Poland, he will do this, he will do that. And when I heard, because Auntie Maureen called me that day and she was trying to talk me out of Maybe going further with the broadcast. And I said, why? She said, oh, this guy spoke so much. He was crying on phone. I said, crying? Ṣé wọ́n lo oògùn fún yín ni àbí wọ́n fi àfọ̀ṣẹ bá yín sọ̀rọ̀? I mean, and at the time she agreed that it appears that she was, something happened that she couldn't explain, because the Macaulay called Omosheni, and that is after Omosheni's prayer and deliverance and whatever, whatever, and her fasting and whatever. And she was trying to go. The guy just came in and just called her, and everything destabilized from there. So when Madam Maureen called me and she told me, I said, it's impossible. We've gone too far. We've put man effort, we've put technical effort, we've put professional effort into this broadcast, and the truth must be unveiled. You cannot say we should come back. The Bible said that there's nobody that put his house in a plow and remove it that is worth for the kingdom of God. If you're on the path of truth, then you must finish it to the limited. And I said it could possible. Òótọ́ gbọ́dọ̀ jáde, and there were a lot of hullabaloo. So when the whole thing settled down, I think Auntie Maureen called Omosheni and lashed her that, look, you are not even in the position to be taking his call again. You're supposed to have blocked the call, because the same Macaulay was calling her junior brother, younger brother. We are going to play the voice note for you, begging her younger brother to please talk to her sister that he's going to give her any amount, he will do something for her, that is on the okay. That you know that he has really dealt with her, he has destroyed her life, he has done this. And he even told Auntie Maureen during the second call when he was crying that, oh, that he's going to send her to Poland. He gave Auntie Maureen the phone number of an agent that he should call. He's ready to put money down. He will send her out of the country. And I said, is it Poland? Ṣé Poland là ń sọ ni? Ó ba oyún mẹ́rin jẹ́ mọ́yàn nínú. Tónítàn bá ti kú, ṣé wàá ríyàn rán lọ sí Poland? Tàbí wàá ríyàn tó máa pè tó máa sunkún? And you know why? Because he called Omosheni, and Omosheni told her that I have the interview, that Asabe Africa might publish the interview anytime. They said that was how he busted into tears and started crying. And to show the power, just according to Psalm 82 that I read, to show how powerful these men are. Do you know Omosheni was even calling me that if it's possible for Macaulay to call and beg? And that was where I turned her down, and I spoke to her. I told her, I said, look, Olowogboro was right, that your emotions is not strong. You have emotional problem. You are imbalanced. And that was where I thought for her. And I'm going to play you the video of when she wept, because I told Auntie Maureen that we cannot go on with this kind of character. She appears to be a Lilliput. And let me tell you, you're going to hear where she cried and where I consoled her. Watch out for this video and hear it fully. You will learn a lesson from it.
Hello?
Hello.
How are you?
Fine.
What happened to you?
Nothing.
Eh?
Nothing.
You are with your mom?
Yes.
So why are you crying?
I'm sorry.
No, why are you crying now? You are confused, Abby.
I spoke with Auntie Maureen and she said you were really mad.
Eh, you see, you know, you don't need to cry. You don't need to cry. You don't need to cry. It's not a matter of crying. Just take it easy. I'm not really mad. My madness is this. Just take it easy. Don't cry. You don't need to cry. No, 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 no. Take it easy. You don't need to cry. You see, it's spiritual warfare. I've told you. Spiritual warfare is not a cheap warfare. Don't let people toy with your emotion. You've started a good crusade. You've started a good job. I don't want anybody to come and use some satanic influence on us. Even Auntie Maureen too was a victim. They said the guy called her and she couldn't even record him. He was just crying. What kind of crying is that? And if, may God not let it happen, if he now gets you to come to him now and he strangles you.
Going there. I can't go there. I'm even with my mom right now.
Please, because when I heard it, I was like, what's going on? Because you started the thing.
There.
You said what?
I'm not going there. I can't even go there.
I can't imagine you being there. I would nearly want to die. What means, you know, I was angry. And when Auntie Maureen was now calling you, they now hear the voice, maybe there's a male voice, and I was like, ah, how?
I don't remember.
You know, because mi ò fẹ́ kíyàn fi oògùn, mi ò fẹ́ kíyàn fóògùn báyàn sọ̀rọ̀. You know, these people are not ordinary people. And their kingdom is coming, is crashing. And for God's sake, God has been able to deliver you from them. I don't know. You don't need any other thing. Even if he call you, you know why he got me angry? I said, if he calls you, just record him.
That phone, the phones were not, as in, they were not fully charged. As in, they were not even, they were not, so much of a no. It was not on. Like, you know, I was in that, as in, I couldn't charge the phones.
And you could have just told him pé ẹ pè mí padà, ẹ fún mi ní 10 minutes, ẹ pè fún mi 30 minutes, ẹ pè mí padà. Then you prepare, you just charge, you call, because everything he says now is an evidence. If after that alone, you might not need to talk to him again. I told you, I said, prepare, because you see, they are going to use all the decoys in the world. He's going to use all the decoys. And you know why? You know why? I don't want you to get carried away. Then don't let anybody toy with your emotion.
So from that voice note, you can see how she was even with her mother at that time, because there's a place she goes to meet her mother. And that was why she cried. She said, oh, she cannot go there, that the guy is just trying to get her back. And I said, look, I cannot imagine you going back into his arms. Somebody you said that beat you, that will nearly kill you, and after beating you, he will still sleep with you. Then when you are pregnant, he will tell you to go and remove the pregnancy. He didn't even care about what's going to happen to you. This same person you said that is using your glory, and that is because he has not kò tí rí lò tán, he has not finished using it, that's why he's still running after you. This same person that you say talk to you anyhow, send you on errand, tell you to carry okada and come and locate him in his various numerous hotels. This is a person that you tell me that he will tell you to just keep chasing him. Anywhere you want to do his isoji, you are going to be there, you are going to be his sexual meal. He will use you as a sexual part. He will sleep with you. Then from on top of you, he goes straight to the on top of the altar, deliver his messages, do his abracadabra, then come back again, sleep with you, shower, and discharge you. That means you are his sex handbag then. And this same person is now calling you crying, weeping, telling you that he has forgiven, he has repented, that you should please don't talk about it again. You should come, he's going to sponsor you, he buy things for you. That is it. And there are a lot of things. And eventually, a lot of things happen. And I will also tell you what happened, because eventually when we released the broadcast, Omosheni went haywire. She sent a lot of terrible messages to me. She went on Lowo Gogo's program to say that I and Auntie Maureen were the one pushing her. She was not the one that granted the interview. Okay, if we are pushing you, were we the one that told you what to say? Your experiences? Are we in your stomach? Even the pictures we got of where you were in the hospital, were we the one that manufactured this? The pictures we got when you were with Prophet Macaulay, inside the aeroplane, inside the eatery, on the bed, are we the one that manufactured it? However, I know God is using this one to expose a lot of things, especially the dark part of modern day Christendom. God is using this one to expose the reality of modern day Christendom, where prophets do all sorts of things and believe that they can get away with it. They will tell you that àwọn lè ṣàṣegbé, àwọn lágbára lórí nǹkan kan, àwọn lè pàṣẹ. And that's why you see the Prophet Ogundipe the other day coming on air to curse. I learned that he has cursed us in the private. He has done a lot of things. Oh, look, we are not there. We are not going to bring you down. Nobody can bring you down if God calls you. 10,000 Gbenga Daniel Asabe can never bring you down if God genuinely calls you and if you are following the doctrine of God. Nobody can bring you down. But if you are fake and you are dubious and you are horribly rancorous, definitely God is going to deal with you. No man can pull you down except God himself. And a lot of things happened. We will also play the voice of when Omosheni's dad called me after the broadcast. I think that was 15th of February. And what I told him on the phone. You know, there are a lot of things that happened. And I told the man that your daughter is not balanced. Your daughter has problems. Is emotionally unbalanced. You will hear the voice note.
Asabe, good morning. I saw the video you posted on YouTube. I feel that mo sọ fún pé kẹ́ hold on. I don't know what Auntie Maureen and my mom, we've been having some issues, my mom and I. I don't know what's up with them. But mo kàn feel pé I am old enough to decide for myself. Mi ò fi ń ṣọmọdé at 33. As a professional journalist, once you are told not to go ahead with something again, I feel that in the law and etiquette of journalism, you should not do it. You've gone against my own wishes because mo sọ fún yín pé kẹ́ hold on, but you still went ahead and posted that video. Even my dad and I, we've kind of discussed it. And ìgbà tá a rò ọ̀lọ́ yẹn rò for so many personal reasons, for my future and for so many other things, I told you that pé kẹ́ hold on. And you went ahead and posted the video without consenting me that, ah, ẹ ti fẹ́ ṣe o. I would advise, sir, kò ń ṣe ìjà. Kò dẹ́ ṣe pé mi ò appreciate gbogbo nǹkan tẹ́ ti ṣe fún mi for reasons for my future. Ẹ ti níyàwó, ẹ ti lọ́mọ. I'm sure pé àwọn èèyàn ò mọ ibi tíyàwó yín àtàwọn ọmọ yín wà. Only few know. Maureen has children and she's abroad. Ọlọ́gbọgbọrọ is abroad. Èmi ni ò tí ì ní ọkọ débi pé mo máa ní nǹkan kan, and for so many other reasons tí mo fi wò pé no, let me just let sleeping dogs lie. Ni mo fi sọ fún yín pé kẹ́ hold on, but you still went ahead and posted that video. I would advise, please drop that video. Èmi, I don't care what my mom is saying. I don't care what Auntie Maureen is saying. Èmi ni mo ní case and I am an adult of 33. So please and please, for the sake of
Mi jẹ́ gbọ́ bí ìtẹ́lẹ̀.
Please go and drop that video. Ẹ mọ̀ kẹ́ ẹ tí rí mi, ẹ rí mi kí n rí sọ̀rọ̀ báyìí rí, ẹ gbóhùn mi rí báyìí, kí n wà so direct báyìí, but I'm putting it to you right now to go and drop that video. Mi lè fi torí nǹkan kékeré kí n má fi ba future mi àti ayé mi jẹ́. Ọlọ́wọ́ gbọgbọrọ ti ṣe kò ṣe dáadáa and many many other things went wrong that I didn't like, but Ọlọ́run má yẹ káyé kán sọ̀yàn lẹ́nu. So please and please and please drop that video for the sake of peace. Thank you. Mo ti pè yín tẹ́lẹ̀, ẹ sọ pé wà nínú meeting, ẹ busy, ẹ ṣe gbá, ẹ ṣàwò, no problem, but please just go and drop that video. I won't say more than that. Gbogbo nǹkan tí mo sọ yìí, my dad is here and he's listening to it. So if my mom is supporting it, in fact they can't decide for me. Èmi ń sọ fún yín sìn yín pé my decision òun nìyẹn.
Daddy.
Hello, Mr. Gbenga.
Yes, kí ni, ẹ má bínú, mo wà ní meeting látàárọ̀, kọ́kọ́ ṣẹlẹ̀ láàárọ̀ yìí, ẹ má bínú. Kí ni problem ọmọ yín and kí ni problem yẹn gangan?
Remote control ló ṣiṣẹ́. Remote control.
Ó lóun ti sọ wípé èmi sáì èmi gan mo fún ní ìsọjọ́ yẹn.
Ṣe rí ọmọ yín yìí, ó ní problem. Oh, she's a double-minded person and you need to caution her on that. Ó ti sọ, kò fún mi ní any instruction. We agreed to give an interview. Olùfẹ́ sọ òótọ́, oníkankan bọ̀dọ̀ ọkàn yẹn. The same thing tó ṣe fún boy London yẹn náà nìyẹn, ọlọ́wọ́ gbọgbọrọ. You were playing the emotion of someone. You said they should take it, they should not take it again. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní you are not balanced emotionally. If he's having it with you, she should be very careful not disturb you, because ìgbà tá interview, we didn't force her. She came out to talk and now she's disturbing me. In fact, she's pissing me off seriously. I told somebody in security lady, and I think mi ò ní like kí n ṣe bí mo ṣe tó fún. I'm not very happy with what she's doing with me. Ó tún send voice mail kan sí mi, very insulting voice mail. Kí ni problem ẹ̀? Is she balanced? Is she okay? You know, irú èèyàn wo ni ẹ? Irú èèyàn wo ni ẹ? Olóníṣòro and you àgbà àgbowó lọ́wọ́ ẹ, àtẹ̀tún help ẹ. Àwọn irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ tí wọ́n ń control ẹ ni? Are they disturbing her? What's the problem? The same thing tí boy London yẹn náà complain yẹn, the guy that first interviewed her, ó ní she's not balanced. Mo tẹ̀wé pé irọ́ ni boy yẹn ń pa. Ọ̀dọ̀ wa ń sìn, ó sọ boy yẹn ó ṣe kinní kan. We took you in, we helped you. Mi ò gbowó lọ́wọ́ ẹ̀. I even treated her like a sister. Oh, then you are sending me insulting message, tell me pull it down. Do you know how many times I've been holding it? We interviewed you since January. We gave you a lot of time. Pray to your life. They guide your life against evil. We know that these men are not ordinary men. We know that they having influences on you. Wọ́n dẹ̀ ti bá ẹ sùn, o ti ṣẹ́yún lẹ́ẹ̀mẹ́rin.
Yes, you are telling me all sort of nonsense. I'm very pissed. I'm very angry with her, and this is an insult.
Okay, the more reason yẹn gbà tẹ mọ̀ pé kò wà emotionally balanced.
Sir?
Ẹ bá yìí, mo ní ìgbà tí ẹ mọ̀ pé kò wà emotionally balanced.
No.
The more reason yẹn tẹ́ bá
No. She's now.
Listen to me, ẹ tí jẹ́ kémi gan sọ̀rọ̀.
Ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Okay. Na ìgbà tí èmi gan tí mo ní mo tí mo fẹ́ decide láti ṣe pé mo fẹ́ rí i pé káwa mẹ́tẹ̀ẹ̀ta ká jókòó before you go ahead to publish that thing, ni pé torí the merit, the merit ó wà lesser than the disadvantages. Disadvantages ẹ̀ ó pọ̀. In the first place, my family name nísìnyí ó wà in disrepute. Then òun gan náà ó máa suffer a lot of frustration, heart break up pẹ̀lú fiancé and some other things like, in fact, àwọn kan tí ń pè mí lórí ẹ̀ pé ṣé kìí ṣe ọmọ mi ní nǹkan kan tí àwọn rí lórí YouTube. Mo ní my find out pé mi kò tí ì rí. That is it. So gbogbo nǹkan gba sùúrù. Lóòótọ́ iṣẹ́ yín ó lè promote yín àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe nǹkan kan, but the other side of it ó ní òní da nǹkan tẹ̀mí ń sọ nìyẹn.
Daddy.
The other side.
Daddy, ṣe the first thing that kọ́kọ́ ṣe, we make sure her face is not shown. Kò sẹ́ni tó ṣerú nǹkan bẹ́ẹ̀ rí. You complain to me pé boy tó kọ́kọ́ grant interview wípé ó lo ojú ẹ̀, and I said we are not going to use your face so that you can go anywhere and come out. Now tell her tí boy yẹn fi fún ní owó, the name is already there. Orúkọ ta lò yẹn àti ẹ̀ lórúkọ ẹ̀ tán mọ̀ ọmọ ṣe ni, we didn't use it. It's deliberate because the ọmọ ṣe ni is the name that is popular, but the name Funke àti surname ó wà lórí teller àti boy yẹn fi náà fẹ́ fi bribe ẹ̀, ìyẹn boy Genesis yẹn àbí olùṣọ́àgùtàn or something like that. So I don't know how we can please this world. I say àwa Yorùbá bóyá àwa straightforward, then I can't understand it because it took us a lot of time for me, and at the time she even told me, I have her recorded, only I could go ahead with it. Onímọ̀ yẹn pè é pé ó ń sunkún lórí phone. Ó tún yá, onímọ̀ yẹn tún pé Sister Maureen tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ ní London, ló sunkún lórí phone ipò mọ̀ pé òun ṣẹ̀ ẹ́, and wà ló ti dáríjì pé you are being touched, you feel touched. And I told her, I said, look, we've agreed before that this is a campaign, that this is what you say you want. Even when you gathered the interview, you said you want to do it so that you can save a lot of other souls. You will save more souls, not even about you. Ṣé o fẹ́ kó tún máa ṣe ìkíní ẹ̀ lọ pẹ̀lú àwọn èèyàn? And there are a lot ọmọ yìí ni ò ríran, kò rí nǹkan tó fẹ́ rí. Eventually she will go abroad by God's grace. She needs to leave this country. If tó bá tó forí balẹ̀, tó fara balẹ̀, maybe she could even get help. People can just take her, then she can start another life, a pleasant life over there. It's not about orúkọ èèyàn kan ní nǹkan máa ń ṣẹlẹ̀ sí tó máa ń kọ́ àwọn aráàlú lókù lọ́gbọ́n. Nǹkan tó ṣẹlẹ̀ sí kò dẹ̀ bad. Even mo sọ ìyàwó Tìmí Dakolo came out to say pastor kan rape me so so years ago. It's not, kò ní ṣe kan tó ní ẹ̀gbin. Èyí kọ́ làwọn èèyàn ti ń rape èèyàn, but if people are now coming out to react, to say it, then we should give them encouragement. Ìgbà tó ń bá sọ̀rọ̀, I didn't force her to come. In fact, I even said jẹ́ kí n sanwó mọ́tò kò fi wá. Ó ní no, you will come, that you are pained. But nísìnyí ó dàbó ti rí ìwòsàn, maybe ó ti rí relief spiritually, then she's now seeing that kìnìkan kìnìkan. I can't understand her, because tí n bá ní kí n decide to do what I need to do now, a lot of people will start cursing her. Right now, a lot of people are even pitying her. People are even saying, ah, ó mà ṣe o. People are praying for her to come out. But now you are not doing 360. Are you balanced? Are you okay? That is what I'm asking. You are questioning my integrity, questioning my job. And because you are the father, I have to just respect you. Even that a ní kó ṣe prayer, I told her, get your father along. But because I know these people will come back after you. They will manipulate you. They will. O ti ṣe fún radio presenter kan rí, o lọ, o ṣe o mímí ayé, o jẹ́ kí máa yẹn kó pariwo síta, kó ṣe everything. At the end of the day, you met this Macaulay again and you change your tone. Irú ayé wo ni? What kind of person are you? Will you let people trust you again?
Anyway.
It's so annoying. And because you are a man, you in Yorùbá ni wá, we should understand the role of courage, the role of integrity. Pé kíní yìí mo fẹ́ gbé. And adẹ̀tún wo, èmi tẹ̀tún ṣe bí ẹ̀gbọ́n, mo tún ṣe whatever, mi ò gbowó lọ́wọ́ ẹ̀, mi ò ṣe anything. I said, okay, pray, let's even pray that when this thing is out, you will be manipulated. Though these people will try to do everything. We went beyond our whatever to even pray for you. Then you are now coming out to tell us. How are you going to trust you again? Very next time, if I follow up, I go there because I'm very, very angry with her. I'm very pissed off. I spoke to my lawyer this morning. I spoke to somebody in the security, whatever, and they were like, "Ah, irú èèyàn wo leléyìí? Wọn ò tẹ́ gbọ́dọ̀ gbọ́ bó ń ṣe relé." Because if I decide to go on air and release some of the things tó sọ ká tó gbé kíní síta, she will be shocked. Ó dẹ̀ ní ìran lọ́wọ́ gbọgbọrọ ẹ̀ ń sọ pé ó wà okay, ẹ̀ ń sọ pé ó wà bá. Mo sọ pé you are not emotionally balanced. What's wrong with you? If you say you are going to do something, do it. Then eventually you will get help. Who would say you cannot travel abroad to go and start a life? Then you can even start a campaign where you talk about this thing. You can start an NGO and call it for Otufunke Otubu campaign against sexual assault or sexual whatever. And the world listen to you, but kò rí brain ò sharp débẹ̀, ó kàn ṣe mọ̀nàmọ́ná. You should be very, very careful. Ẹ jọ̀ọ́, má bínú dájú.
Kí ni ẹ no, mi ò bínú nàná.
Má bínú, no, I have to tell you the truth.
Ìtò touch mi náà ni pé àwọn èèyàn tó ń pè mí nípa ẹ̀ and so on.
Ṣé àwọn tó ń pè yín yẹn Àwọn tó ń pè yín yẹn, they are bí èèyàn dúdú ṣe rí nìyẹn. They will be calling you to want to mock you, but it is not a mock.
Orí orúkọ yẹn bẹ́ẹ̀ ni.
It's not a mock. Wọ́n fẹ́ put you under pressure, but don't allow them. Your daughter is starting a campaign. Èèyàn ní ìyàwó Tìmí Dakolo tó jáde tó sọ pé pastor kan ti rape òun for the past 15 years or 20. Ó dẹ̀ jáde and àwọn ayé dẹ̀ gbà, ìyàwó Buhari dá sí, ìyàwó Káyọ̀dé Fáyẹmí dá sí. Though she lost the case on technical ground. Èèyàn ní Bisola Ejiba tó jáde tó sọ pé TB Joshua bá òun sọ̀rọ̀ 14 years, and she has a campaign, she has a foundation now. It's a new age thing, it's a new thing tó ń jáde Nàìjíríà. If she comes out and she says it, a pastor, idiot Prophet Fọlọ́runṣọ́ kò ní right láti pẹnu sí in the first instance fún òun fẹ́ bá sùn, because you know her husband, you know this girl was close to ó bá sùn, then o tún manipulate ẹlẹ́kejì, lẹ́kẹta, lẹ́kẹrin. Then the world should hear. We should stop all this bunkum, and the whole world is even appreciating her, but tó bá wá gbọ́ bó ti ṣe 360 ń sìn, they will start cursing her bí kí ló ń ṣe, because we have other facts that she is not normal. And táyé bá ti gbọ́ ìwọ̀n ni ó mà ṣe o. They know that she's being manipulated, so she just keep her head cool and face the new reality. She's going to eventually, by God's grace, mi ò bọ́lá ṣe máa ṣe, but she will relocate and maybe God can have something for her elsewhere. Àwọn tó ń bá sọ̀rọ̀ láti London náà ní gbogbo kí ni ẹ̀ ti bẹ̀rẹ̀. Okay, what do you want to do about the other guy? She gave a lot of whatever. I am not even the kind of person that be going to collect money. I don't do that. I do my job and I move on. Truth must be told. Not that we be afraid. So àwọn tó ń pè yín yẹn, ẹ sọ fún wọn bí kò máa worry. Ẹ sọ, you have to, ẹ gbọ́dọ̀ ṣọkàn. You have to be steadfast. You need to pamper her. Na ìyẹn mo ṣe sọ pé kó mú yín mọ́ra ń gbà yẹn pé because she will need somebody to comfort her. She told me, mo ní mummy ẹ̀, she said her mommy is too harsh. Then ìgbà tó report mommy ẹ̀ fún mi last week, mo ní your mommy needs to be harsh because your mommy, she's afraid. She know you are vulnerable. But on this matter, you have to say it. If the man cheated you, say it out and stop hurting the man. What kind of a man is that? A stupid man of God? For what? Why will a man take advantage of you, sleep with you, then terminate pregnancies four times, and he think he can go scot-free, and he just go and stand on the altar, and you are now coming to tell us that we are wrong? I think you heard what the father said and what I told him. The father agreed with us that we are doing our job, but he also agreed that his daughter is not emotionally balanced. But my urge is this: we have to do all this to save ourselves, because at the end of the day, they will tell you, oh, nobody, we are being pushed, we are being manipulated. And one day you will see them at Dele Ogundipe's church, maybe by the power of trick or by power of voodoo or by power of money. And they will be telling you that, oh, well, they were just trying to bring his ministry down. Oh, it was Auntie Maureen that arranged it. Then it was Asabe that formulated it. And he pressured us. And that's why we have to back all this so that àṣírí èṣù á lè tú délẹ̀, àṣírí èṣù á lè tú délẹ̀. Ẹ lè mọ àwọn tẹ̀ ń bá deal. Bẹ́ẹ̀ bú wa jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ṣépè, bẹ́ẹ̀ gégùn, kò gba ègún yín, kò gba ìpè yín, kò tẹ̀ tún gbàdúrà yín gan sef. Those are the issues that happened. And a lot of things you've heard about the person that was threatening me. There are a lot of idiots that will call me. There's one particular one that used to tell me those days, oh, Olùṣọ́ dẹ̀ máa ń sanṣu o, olùṣọ́ ń sanṣu pé ò ní ẹ̀ nídìí ìjà yìí. And I used to ask him that ìjà wo là ń jà? Ah, jà, we are just talking based on people, we are enlightening people. And this same idiot, because he didn't go to school, will be saying all sort of things. There was one day he told me that Dele Ogundipe opened his mouth in his church and he was praying for me. He was praying and everybody was saying amen. He was just praying and praying and praying. Then one day I met a young friend of my friend. I don't want to mention his name. He's watching me now. He's a Muslim who went to report a who has is familiar with the church. He used to go to do studies there. And he told me that, and I told him this is what I heard. He said, "Irọ́ o, kò gbàdúrà fún ẹ o. Pé ìjọ yẹn ó kàn lanu bí ó kàn pé bí àyájọ́ bí àyájọ́ bí àyájọ́ ó ń gégùn ni o." Ó ń jẹ́ pé ibi tí mo dúró sí, mo wá ń wò pé ha, kí làṣàbí wá kó rẹ̀ sí pẹ̀lú man of God. And I told that my friend, I said, èmi tó ń gégùn fún lórí níwájú ẹ̀ yìí, ṣé mo jọ ẹni tí ègún ẹ̀ tó ràn àbí mo jọ ẹni tí èpè ẹ̀ ràn? Ìránṣẹ́ Ọlọ́run tó ń gégùn tó ń ṣépè, ṣé mo jọ ẹni tí èpè ẹ̀ ràn àbí òun gangan ló ní problem, òun ló look weary, òun ló dárùn gbọ̀n sí tí gbogbo ẹ̀ tó ń làágùn tó dàbí ẹni tó ṣe wàhálà tó dàbí ẹni tó gbé ẹrù ńlá lórí? And I told my friend, I said, nothing, nothing do me. I still enjoy myself. I travel to Abuja anytime I want to travel. I go for my security meeting. I meet the kind of people I want to meet. I do my job. But because why? I'm basing it on truth. Everything I'm doing here is based on truth. I am not the type that will come and collect money from anybody or ask for money or beg for money.
Hello.
Sorry, Gary. Sorry, yeah.
I said that when I was talking to my dad today, my dad was down like, when I was not telling him that there's one Bisola lady that was talking about video show and everything. She now said that which Bisola, he now said Bisola about something something. That I was not like yes, that was. He was like, oh, you want that by although you know me, I've not seen her.
Yes.
I've not seen. And I said yes. He now said that I now said Asabe TV. It was like yes. And I said that's the thing that I've been talking to. You know said you don't mean it. I said I said yes.
Can you imagine?
He said he followed, so he was so excited.
Can you imagine?
That's why You now collected the phone. And I said you. I asked him if he wanted more £40 or for my buying sorry. Now said yes. He followed every of the episodes.
It was seven episodes.
From the beginning to the end.
Seven episodes.
Yes, my dad followed it. He followed it. He was like, wow, that this is so, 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 so. Like, he doesn't believe that. Really? So that's the people I've been talking to. I said, yes now. And I said, oh, okay. So I feel a little bit comfortable with that.
Yes. Because me, I will not go and collect money anywhere. You see, let me tell you what Ologbogbo did. Ologbogbo shoot himself on the foot. So Ologbogbo title the way I'm going to title it now, Genesis Best Friend. So I put orúkọ Genesis see, people will have watched it madly on that even YouTube.
Exactly.
He now, when he spoke to Genesis, Genesis now polluted him and now tried to beg him to pull his name out. Now say that ṣọmọ ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, mi ò mọ̀, òun ló ṣe nǹkan tó ṣe yẹn. Wàhálà Genesis and the guy, the same thing lọ́jọ́ ń ṣe. All they need to do, You will have to put Genesis name, and people will, because Genesis one is the real one that has a big name.
Dada.
This Fọlọ́runṣọ́ is just your lawyer bẹ̀rẹ̀ on the floor that goes around destroy people's life. He does not have a ministry. Kò léèyàn tó kó jọ. Ó kàn máa crash sínú crowd ni ó máa is a fundraiser, let's call it that way. He's a magic He's a magician and a fundraiser.
Yes, that's what it does.
He's a miracle arranger. Kó máa arrange àwọn èèyàn bóun má jẹ. Lẹ́yìn yẹn kó dẹ̀ sọ káwọn èèyàn mówó jáde. You know when people see that he done the magic, they will say, ah, they just put out the money. Even they will borrow the money. So that's what he does. But àwọn Genesis náà kó èrò jọ, àwọn ẹ̀rù ń bà. Ibi táwọn èrò nígbà tí bá tú owó mà ti lọ ni àwọn èèyàn yóò ní dáwó mọ́ o.
Bẹ́ẹ̀ ni, owó wọgbó.
Owó wọgbó. So Genesis has done a lot of job on the cycle of Ọlọ́wọ́ Gbọgbọrọ. Ìjọba ẹ máa sọ̀rọ̀ ẹ máa fún ẹ lórí ìlú lẹ́fẹ̀ẹ́. He has bribed Ọlọ́wọ́ Gbọgbọrọ. Ọlọ́wọ́ Gbọgbọrọ is now doing PR for Genesis.
He's doing his bidding now.
You said what?
I said he's doing his bidding.
Yes, of course, that's what he's doing. And for him to now start abusing Esabod, That ẹ má fẹnu kọ Genesis, àwa tẹ̀lé la lè dá sí ẹ. Tó bá bú Genesis, èmi á kúrò London, màá wá sí Dublin, màá wá nà ẹ, màá kanlẹ̀ kúnlẹ̀ báyìí.
Ṣé rí fídíò tí Bukky Jesse ṣe fún Àǹtí Maureen? Ẹ tí rí yẹn?
Ní orí o.
Oh, àwọn ibi tá Àǹtí Maureen ti ẹ ti mọ àwọn skit tó máa ń ṣe pé ibi tá Àǹtí Maureen ti sọ pé, "Why will you be going about with security?" Tó máa gbé bóyá bíi what's this woman's name? Jonathan's wife.
Okay, dramatic.
All those drama.
Yeah, mo rí. Àti Maureen said it.
Bukky Jesse For her. Ah, God.
But she's going to reply them. They can't win this battle.
And You know Auntie Maureen now. Auntie Maureen will talk.
No, the only thing I'm just trying to do for you is that I don't want a situation whereby we release your own and they start attacking you and you become frustrated. So by the time you get your prayer, you can be free that nothing is happening. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Torí they will do ìṣẹ́gun fún mi.
Do you know that I'm never scared of Genesis? Because that's crazy for you that I'm actually scared of.
Ṣé sọjọ́ lọ́wọ́ gbọ́?
Because ẹ mọ̀ pé mo ti sọ̀rọ̀ jù fún. Kó má lọ turn tables against.
Kò lè turn table, kò lè turn table kankan mọ́. Kò table tó lè turn. Look, let me tell you, even his own video gan tó ṣe, mo wò lánàá, mo wo part one, he has implicated himself. Ó ti sọ̀rọ̀. He has done a good video. What we are going to download that video because by this one come out, they might want to push him to pull it down. So kò lè sọ fún òun ò ṣe. You see, don't be afraid of Soji. He's just a journalist. I'm also a journalist. I know what is going on.
Bàbá ó ti kẹ́rù, ó ti kó ẹrù oríṣiríṣi sí mi lọ́kàn àjọ káì.
No. The only way out is don't talk to him again. The moment you don't talk to him, you have broken him. The moment, look at what you did to this idiot today now. You have broken him. You will be confused. So that's what you're going to do, Soji, because they are all the same elements. Ẹ ṣe ti bá sọ̀rọ̀, kí lẹ gbọ́ lẹ́nu ẹ̀, kí lẹ sọ. Macaulay image is destroyed already. So Macaulay is looking for ways to reconcile with you and eliminate you.
Ó ti ẹ̀ sọ, ó ní ìjà ti dópin, send the message, ó ní ìjà ti dópin.
Now, because now you have eventually destroyed him now. You have finished him. For his daughter to even call into that program and try to defend her father, that one ní lọ́wọ́ wọn di tẹ̀rù. So that part one of that program favored you. I have not watched part two.
Oh yeah, he did. Bàbá tó máa ṣe part two. Ibi tó ti ṣe rubbish.
Part two yẹn, bóyá ìgbà yẹn wọ́n ti wọlé sí lára Genesis ti ta. Even from part one, Genesis has entered in. Genesis ti bẹ̀rẹ̀ sí kó sí lórí pé kó ṣáà yọ òun kúrò ń bẹ̀. Because you know Genesis came to him like a good angel, like a humble person.
Exactly. And she was even defending him. Was not which was was not like last week that téèyàn bá ṣe kíní kan kìnìkan, ṣé kò ní kọ́lọ́pàá kíní kan kìnìkan? I was like, wow.
And that is the beginning of his own fault. Ọlọ́gbogbo is an idiot, and you see, he didn't know what he's doing. But it's okay. He's allowed. He's allowed to be foolish at times. He's allowed. Kó tó yí ó máa pẹ́.
Mo ní mo wà worried nítorí pé I'm not even thinking of interview, I'm not thinking of taking, I'm only concerned about her mind situation. If she wants. So ló wá sọ pé ẹ ló wá ní à pé mo gan ni pé òun àtúnṣe mo ní à ó dàbẹ̀ ni pé ó kàn sọ mí sí long jump at the time nígbà tí mo invite ẹ̀. Ó ní ẹ̀yin lẹ ní kó má wá, wípé ẹni pé kí máa gbọ́ wípé ẹni kí interview òun jáde ná. Mo bá ní ẹ̀ẹ́n, mo ní anyway that ìyẹn kan, mo ní màá find time láti bí yín. So how is she doing? Ó bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pẹ́rẹ́pẹ́rẹ́, òun ti sọ fún yín pé má gbé ẹ jáde, òun ti ṣe kíní kan. Mo bá ní wá wá arábìnrin wá, ó dàbẹ̀ ni pé wọ́n manipulate ẹ. Mo nítorí ẹ̀ ní mo ṣe sọ pé mo fẹ́ rí ẹ. Mo ní òyìnbó máa ń sọ pé ọ̀gá ni master lọ́jọ́kọ́jọ́. Mo ní master ó ní nǹkan ọ̀ aṣíwájú, ó ní nǹkan tí wọ́n fi jù ẹ́ lọ. Nǹkan tó dẹ̀ máa fi jọ náà ni ìrírí. So ìrírí ni ọmọdé ò ní. Ìrírí tí ọmọdé bá kọ́ ìrírí láti ọwọ́ àgbà kò ní ṣìnà púpọ̀.
Gbogbo mistake táwọn aṣíwájú ṣe kò ní ṣe é. Mo ní nǹkan tí mo ṣe fẹ́ rí ẹnìyẹn pé àwọn ibi tẹ́mi gan ti get it wrong, wípé màá ṣàlàyé fún ẹ tó kó má bàa ló wá ní ẹ wípé ẹ gbé nǹkan tó wù ú fún yín trust, ẹ gbé ibi tí ẹ Genesis ti fóun ní 200,000. Mo ní ṣé kò fún ẹ ní 200,000 ni? Mo ní máa bò wọ́n láṣìírí ni.
Ìbọn ló fún mi ní details. Ló fún mi.
Sọ pé a gbọ́dọ̀ bo èṣù láṣìírí. Mo ní wo èyí tí wọ́n ṣe fún ẹ kékeré ni, tó bò wọ́n láṣìírí wọ́n tún ń ṣe fẹ́lòmíì. Mo ní nípa tèmi o, bóyá nǹkan tí wọ́n ní lérò lọ ní ọkàn bóyá ó yàtọ̀ sí tèmi. Èyí tí èmi fi jáde ni pé kó má bàa ṣẹlẹ̀ sílòmíì. Mo ní bóyá ọ̀tọ̀ ni reason tí wọ́n fi jáde. Mo ní ṣé wọ́n so ẹ́ lọ́wọ́, wọ́n pẹ́ lẹ́sẹ̀ nígbà tí wọ́n gbé ẹ lọ sọ́dọ̀ Àṣàbẹ́ ni? Sátàbẹ́ Àṣàbẹ́ fún ẹ ní nǹkan mu kó tó máa sọ̀rọ̀. So nígbà sọ̀rọ̀ tán, o ò lè sọ fún láíláí, o ò lè sọ fún yín pé at your own time ló máa gbé interview ẹ̀ jáde. Mo ní o mọ nǹkan tí Àṣàbẹ́ spend in putting that interview together. Ṣé Àṣàbẹ́ ni cameraman? Ó ní rárá. Mo ní so cameraman yẹn, wọ́n máa ń ṣe iṣẹ́ cameraman lọ́fẹ̀ẹ́. Mo ní o mọ̀ pásàbẹ́ ló máa sanwó fún. Mo ní iná tó ń lò, logistics. Mo ní a máa sọ̀rọ̀ bí ẹni tó ní làákàyè náà. Mo ní tó bá yẹ pé nǹkan kan ṣẹlẹ̀, ẹ jọ sọ ní ìtùnú ìnùbí àbíbá Yorùbá ṣe máa ń sọ. Mo ní kì í ṣe pé bí wọ́n ṣe ń sọ fún mi lórí fóònù yìí ló ṣe máa sọ fún Àṣàbí. Mo wá ní ẹ pé Àṣàbí ló máa arrest o. Mo ní wá jẹ́ kí n sọ kọ̀ọ̀kan fún ẹ, ó sì ń bẹ̀, ẹlẹ́dàá ẹ̀ wà ń bẹ̀. Ẹni tó bá pa irọ́, ègbé ni fún ẹni tó bá pa irọ́. Mo ní Àṣàbí pè mí some time ago, ó tiẹ̀ ń wà concern nípa ẹ. Ó ní òun, Àṣàbí ń sọ pé ó ní òun fẹ́ kán gbé lady yẹn travel outside the country.
God bless you.
Mo ní ṣé wọ́n wà bẹ́ẹ̀? Mo nígbà tí àwọn èèyàn bá ń ro èrò rere fún ẹ, tí ìwọ wá ń rú tó ń fi apá jánu. Ó ló ẹ Àṣàbẹ́ ti níyàwó kan, òun ò tí ì ní. Mo ní ṣàṣàbẹ́ ló ní kó má ní, àbí ọ̀nà tó ti ń rìn bọ̀? Mo ní ṣàṣàbẹ́ ní kó má ní, àbí ọ̀nà bí tó ti ń rìn bọ̀? Kí ni nǹkan tó wá ń sọ? Mo ní wò ó kàn sí, mo ní wò ó, jẹ́ kí n sọ fún ẹ. Bí o ṣe ń ṣe yìí, bí bó ṣe kúrò ń bẹ̀, àwọn amúnisìn wọn ò fẹ́ kó o lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà wọn ò ṣíwọ́ ṣẹ́ ẹ̀. Mo ní àwọn tó fẹ́ ṣe é lóore, wọ́n máa fi yín kọlura yín ni. Mo ní ó dìgbà tó bá pẹ́ kó tó wá yí ẹ pé alágbájá kò mà yẹ kí n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mo ní mò ń sọ ọ̀kan fún ẹ pé kó gbọ́, kó jókòó, kó gbọ́ bí mo ní wò máa fún ẹ ní counseling free of charge. Mo ní bí mo ṣe wà ní counseling tí mo lè fún yàn, mo lè máa fi make owó. Mo ní nítorí kò easy fún mi láti ní gbogbo àwọn experiences yẹn. I can turn it to money.
Yes, of course. In fact, more than you need more than money.
Mo ní, but I will give it to you free of charge. Kò pé kórìí ẹ lè pé.
14 years experience. Tẹ̀lé ń lọ tẹ̀ ń bọ̀ bọ́yìn manipulate ẹ̀yin náà tẹ̀ ń jáde tẹ̀ bá dé wọn ní kẹ́ tó parọ́ mọ́ra yín, wọ́n á tún ṣe fídíò almost three times.
So mo ní wá, wọ́n ti ṣàlàyé fún mi, ìwọ ti lọ bẹ́ẹ̀ Global dẹ̀ ti gbé, ó ti gbé tape voice ẹ jáde tó wá bẹ òun, so ó ti exonerate rẹ̀. So gbogbo owó tó ló fún ẹ yẹn, ó ti di ná. Ipe nígbà tó bá máa fi ṣàlàyé, á kàn ṣàlàyé ni pé nígbà tí wo nǹkan tí ó wà níwájú àwọn alágàbàgebè, wọ́n á tò sí ẹ̀yìn. Ó ti fún ẹ ní owó yẹn tipẹ́tipẹ́ o láti fi bẹ̀ẹ́. So now ìwọ ti wá kó sí i lọ́wọ́, o ti lọ bẹ̀ẹ́ lórí fóònù, ó dẹ̀ ti record voice ẹ. Òun á wá ṣàlàyé pé nígbà tó bẹ̀ òun, òun kàn wù ẹ́, òun ṣe é láàánú lòun kàn fi sọ owó yẹn sí ẹ wípé gbà kó lọ fi tún rẹ̀ ṣe. So sórí pé ó tún bàjẹ́ sí ni sílẹ̀, kó farabalẹ̀ kó ṣe. So ìgbà tó Tàdé tí sọ̀rọ̀ sọ̀rọ̀, we spoke at a long. So ìgbà tó yá ni fóònù yẹn wá kú ṣá. Mo fọ̀rọ̀
Ok, ó ń bá yín sọ̀rọ̀ gbà yẹn.
Ẹ
Credit tán.
Ẹ so mo wá níwẹ̀ẹ́ tí gbogbo nǹkan tí n bá sọ fún un tó bá make sense, á tún pè mí padà. I will not go out of my way.
Yes. Ṣé ẹ̀rí tó ń ṣọmọ yẹn ni pé ẹ wò àti ràn yàn lọ́wọ́ gan, ó wá mú oore fẹ́ sún èmi fún ara
Ẹ náà ni mo ní
ó mú oore.
Mo ní nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo wá fẹ́ advice Àṣàbí. Mo ní sọ pé owó gan ló yẹ kí n tún gbà for that counseling. Mo ní, but I will give it free. Mo ní màá sọ fún Àṣàbí pé tí Àṣàbí tó bá fẹ́ interview èèyàn, kó lọ ní format tó ń tọ̀hún yẹn máa sign.
Good. God bless.
That is nǹkan tí wọ́n ń pè ní
Ẹ̀kan sọ fún mi yẹn náà lánàá.
terms and condition. Èèyàn ti draft ẹ̀. Àwọn tó máa sign wọn ò ní mọ nǹkan ìwẹ́. Anybody tó bá fẹ́ kà kó kà, but ẹ̀yin lẹ́ máa kọ́ pé after this interview, Asabe Africa has the right to the content.
So,
So wà á dẹ̀ sign ẹ̀, ṣé wá tán.
Of course. In fact, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kí n tó ìgbà mo ti tábẹ̀ láti January 13, àìṣẹ̀ gbé jáde ní February 14 and 15.
Ó lẹ́nìkan ló introduce òun sí Àṣàbí.
Ẹ Maureen náà, ó ti báyìí náà jà, ó lọ ń parọ́ ní Maureen yẹn wà ní London tí Maureen.
Ó ní Maureen nǹkan máa ń sọ̀rọ̀ anyhow.
Irọ́ ló ń pa, wọ́n sọ̀rọ̀ anyhow. Ah, ẹni tó help ẹ.
No, ẹ má worry, mind them, they are still playing with her mind.
Wow.
Tí òun gan kò tí get rẹ̀, later later ló máa get rẹ̀, ló máa mọ̀ pé èèyàn ò kì í bo èṣù, èèyàn ò kì í bo iṣẹ́ èṣù, èèyàn ò kì í bo iṣẹ́ òkùnkùn, èèyàn ò kì í ní sympathy for the works of darkness. Bẹ́ẹ̀ òun sì ní, definitely ó sì ní sympathy. Ó sì máa come to that point.
Àló pè wá, ó ní Macaulay yẹn pé òun jọ kan, ó ló bẹ̀rẹ̀ sí ní sun ẹkún pé ká jẹ́ ká dárí jì.
Náà ni mo ní ṣó yẹ kí ìwọ tún máa bá sọ̀rọ̀, ìwọ tó yẹ kó ti block ẹ̀, ìwọ tó yẹ pé ó yẹ kó tẹ̀ sí fi app sínú fóònù ẹ pé tó bá yẹ kó trap ẹ̀, kó jẹ́ kó sọ gbogbo èyí tó máa sọ, kó tún máa tún ẹ̀ online. Mo ní lady tó trap Magaya àti Fatai, mo ní ṣé o rí pé àwọn ní ìbọn lórí ju obìnrin míì lọ?
Yes now.
Mo bá sọ̀rọ̀ gan-an ẹ́ mo tẹ̀ ti pa fóònù ọmọ mi létí ni.
Kò dẹ̀ pa kò.
Ó gbọ́ òun náà, ó wá ní ẹ ṣe mọ̀ tẹ́lẹ̀ ìgbà kọ́kọ́ pè mí, ó ìṣì ọ̀gá tí ṣe ẹ òun fẹ́ dalẹ̀ rú. Mo ní wò wá ẹ kì í ẹ bẹ́ẹ̀ sọ tinú ọ̀rọ̀ tó ìgbà tí máa fi sọ gbogbo ọ̀rọ̀ tán báyìí, ó kàn calm down ni. So títí tí fóònù yẹn fi kú.
Bàbá ẹ pè mí, mo lálẹ́ bàbá ẹ lórí fóònù ní last Sunday. Bàbá ẹ pè mí, mo sọ, mo nílò ọmọ wo lẹ bí tó ń ṣe kábàkábà.
Ó sọ, ó ní ẹ ipe kó tó jáde báwọn àti màmá òun wọn láwọn fẹ́ ṣe meeting. Mo ní ṣé àwọn bàbá àti màmá ẹ̀ ò ṣe meeting nígbà tí màá yẹn tó ń rọ ẹ mọ́lẹ̀? Àbí mo ní bó làwọn bàbá àti ìyá ẹ wà nígbà tí màá yẹn tó ṣe máyàmáyà? Mo ní o ò délé kó máa sọ fún àwọn bàbá àti màmá ẹ ipe nǹkan tí màá yẹn ṣe fún ẹ rèé. Mo ló ṣe wá jẹ́ pé interview Àṣàbí làwọn ìyá àti bàbá ẹ fẹ́ jókòó lé lórí. Mo ní wo ọ̀rọ̀ ẹ gan ti help ẹ, ẹni tó bá understand the pattern yẹn ló lè help ẹ. Mo ní because bẹ́ẹ̀ mi gan ṣe bẹ̀rẹ̀ sí work on it, anybody tí n bá sọ fún wa ní kí ni, how old is the girl? Mo ní age ẹ̀ gan, ó tẹ̀ tún ó tún ń baṣẹ́ jẹ́. Káyọ̀ pé you are a teenager, ah, it's a different ball game. But for the fact that you are matured, so à ń láti máa sọ wípé manipulation ni in order to cover that your stupidity. So the way you are now reacting now is like you are just you were girlfriend to that guy.
Ó ga o.
That you knew what you were doing. Àwọn nínú òun ọmọ nǹkan tó ń ṣe, mo ní tó bá mọ̀ pé òun mọ ohun tó ń ṣe, fílẹ̀ fún àwọn tó mọ ohun tó ń ṣe nísìn láti ràn ẹ́ lọ́wọ́.
Good.
Bọ̀ tó bá mọ ohun tó ń ṣe, Then that means nobody will want to stick their neck, their head out for you. Nga the day ó kàn máa mess wọn up.
Boy ọlọ́wọ́ gbọgbọrọ tó mess case ẹ̀ up ní London tí tó àtìmọ́rìn fi gba case ẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n fi wá gbé fèmí kéèmí interview ẹ̀ Nàìjíríà tó pé mo wà Nàìjíríà. Boy yẹn ló tún sá padà lọ bá boy yẹn bẹ́ẹ̀. Boy yẹn ń ṣiṣẹ́ fún Genesis. Ìgbà tí issue yẹn break down, tí break issue yẹn break out, boy yẹn gba voice note lẹ́nu tiẹ̀, ó wá máa send ẹ̀ sí Genesis. Genesis wá, ó dàbí Genesis wá manipulate boy ọlọ́gbọ̀gbọ̀rọ̀ yẹn, who is a he has a YouTube channel, but wọ́n ní truck driver ní London, ó máa ń ṣe YouTube. Ìyẹn wá bẹ̀rẹ̀ sí ń ṣàì láti ọ̀rẹ́ sí Genesis, but because he's a poor journalist, he's not a journalist, ó wá ṣe to the obvious. Ó bẹ̀rẹ̀ sí ń pariwo pé anybody tó bá attack Genesis, wọ́n á attack ẹ̀, wọ́n á bá wọn jà, pé Genesis ò mú pa ẹ̀.
Onírọ́ ní pé Genesis ti fi nǹkan ránṣẹ́ sí ni.
Yes. Ó wá ní
People have pride now.
Yes.
So when the other side has paid their price, kò sí nǹkan tí wọ́n lè ṣe.
Tẹ bá rí bọ̀ rẹ̀ sí ní bú everybody, ó bú èmi náà, ẹ òun máa ṣe ẹ̀wọ̀n, ẹ àsábárí, ó pè mí ní àsábárí, ó mọ orúkọ mi o, lásàbí lórúkọ mi o, ó ní àsábárí. Yes.
Ẹ ó dà kó dárúkọ àsábárí, so àwọn míì wọn ò ní mọ̀ pé yìí ló ń bá wí.
No, mi ò tẹ̀ máì kó dárúkọ mi sẹ́wọ̀n pé ní stupidity náà nínú àgọ́ ẹ̀ ló ti máa fi hàn. He has a YouTube channel tó yẹ pé gbogbo àwọn tó ń wò kò kí ń wọ 1,000 gbà mí. You know, the boy is so gullible, so obviously stupid, ló wá gba ọ̀rọ̀ ẹ̀ mọ́ra. Bó ṣe bó máa ń halẹ̀ mọ́ lórí phone. And this girl is a very gentle girl. The girl tó kí ní ìṣẹ̀lẹ̀ sí, well brought up, kò kì í ṣe aṣa rárá. The only thing pé Olúwa kàn fẹ́ lò láti tó àṣírí nǹkan ni, bẹ̀tẹ̀ òun fúnra rẹ̀ kò ríra ẹ̀, kò mọ̀ ipò Ọlọ́run ló dá òun tí tóun tẹ̀ fi wà láyé. Wọ́n ṣẹ́yún fún ẹlẹ́ẹ̀mẹ́rin, o ò dẹ̀ tí kú. Wọ́n ti lo nǹkan fún ẹ títí o ò kú, o dẹ̀ sì ń sọ̀rọ̀, o sì lè ráyè bá wa sọ̀rọ̀. Ìwọ wá ń sọ kinní kan, ẹ àwọn daddy ẹ ń rò ẹ ó máa fẹ́ tiẹ̀, ẹ kinní kan, ẹ Màkọ́lé ti pè, Màkọ́lé ń sunkún lórí fóònù, ó lóun òun máa rán ẹ lọ sí Poland. Mo ṣe láti gba visa Poland fún ẹ, mo ṣe láti send ẹ abroad. Ọlọ́run àgbà wá.
Kọ́ràn lọ Poland. Ṣé òun ò Google, kò Google Poland, kó mọ àwọn tí wọ́n wá níbẹ̀, kó mọ weather condition Poland? Gbogbo àwọn tí lọ sílùú pàtàkì, Poland lòun fẹ́ lọ.
Ṣèbí máa ń tún fẹ́ tán ni, I don't know. Máa ń tètè fẹ́ láti pa ẹ́ sí valley, ó ṣẹ́yún lẹ́ẹ̀kìíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, lẹ́ẹ̀kẹrin. So, but we just thank God. Bẹ́ẹ̀ bó ṣe ní kó bá yín sọ from day one, mo ní Aunty Bisola TB Joshua, Aunty Bisola Exiba ló máa bá sọ̀rọ̀ because she has experience, she has gone through this, she has an NGO and that she can help you. Ìgbà yẹn ó pè mí, ó ní pé ẹlẹ́mà competition sí Four Square àtọlọ́pàá, mo ní good. Let's deeply into the issue of Prophet Ogundipe. Prophet Ogundipe, I want to ask you, why do you curse people? Why are you very unforgiving? You see, I need to give you some little, little orientation from the Bible.
Hey! Ẹ káalẹ́ o gbogbo lé. Ẹ káalẹ́ o gbogbo lé. Ẹ káalẹ́ o, ẹ káàsán, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, ẹ káàsán. Mo fẹ́ fi àsìkò yìí kí gbogbo everyone on the platform. Thank you all for joining us. Ẹ jẹ́ ká fi honour to who honour is due o.
Let us pray. Everlasting King of Glory, we thank you. Daddy, we exalt your holy name. Daddy, we thank you for every minute. We thank you we are here again. Baba, cover us with the blood of Jesus. Soak the program into the blood of Jesus.
In that voice note, you will see you have heard a lot of things.
Cover everybody under the sound of my voice with the blood of Baba, at the end of today, let only your name be Daddy, we are going to continue that continue with us.
That was the first voice note after our interview with her. Because we have to do that to safeguard ourselves from eventualities.
Let only your name be glorified at the end of today in the mighty name of
In this job, there are things you do, and eventually people come out and say, "Oh, it's a lie."
Thank you.
I didn't force her to grant interview, but circumstances forced her to grant interview, and I respect her courage. Let me tell you, every good Christian all over the world should pray for Omosheni. Should pray that God should
Once again o, ẹ káalẹ́. Ẹ wo, ẹ jẹ́ kí n kí gbogbo ilé. Vini ọmọ ìyá Jésù ìbá ifá, ẹ káalẹ́ sir. Thank you for your love. Thank you for joining us. My lovely sister Kẹ́mi Akílagun, ẹ ṣeun ma, thank you for joining us. Juwọ́nlọ Olúwa, thank you for joining us. Thank you. Ẹ káalẹ́. Ọmọ́wùnmí Túṣọ Túṣọ Bàbáwálé, thank you for joining us. Ẹ má bínú bóyá mi ò lè pé dáadáa o. Fẹ̀yìntì síta Dénìkẹ́ Òsì, ẹ káalẹ́ mà. Àtinúkẹ́ Àlàó, thank you for joining us. Tayo James, ẹ káalẹ́ o. Adémọ́lá Davis, thank you. Prophet Fọlọ́runṣọ́ Samuel, thank you, sir. Zion Esther, thank you. Anike Ade, thank you. Àbẹ̀bí Jọmílójú, thank you for joining us. Yes. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ gbogbo wa tó wà lórí platform yìí. Please do us a favour. Ẹ bá mi share program yìí, ẹ jọ̀ọ́. Because tonight's program, mo need the help yín, gbogbo yín tẹ́ wà lórí platform yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí because àwọn kọ̀ọ̀kan ní láti gbọ́. Ẹ bá mi share program yìí, ẹ jọ̀ọ́. Àwọn kọ̀ọ̀kan wọ́n ní láti gbọ́ program gbọ́ because I need help. Tẹ bá wà bí ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ. Indirectly, you are helping someone by sharing this program. Please help me share this program if you are online. Ẹ jọ̀ọ́, ẹ ṣe oore kan fún mi, ẹ bá mi share program yìí lálẹ́. Mo ò ṣakọ. Àwọn olórí ẹ̀ka lẹ́mà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, because I need láti rí, we need to see this lady. This lady, we need to see her. We need to see Sister Prophetess Shade Esther Ogunṣeye. If you are on this program, And you know her whereabouts. Ẹ jọ̀ọ́, ẹ ní kó get in touch pẹ̀lú wa. Stonewall, have you seen one Celestial Shepherd at Sunglass? Mi ò rí o, ẹ send ẹ̀ sí mi. Stonewall, ẹ send ẹ̀ sí mi mà. Mi ò rí. Ṣé ẹ rí? Mo bẹ̀ everybody on this platform, can you do me a favour? Ẹ wo, mo bẹ̀ yín ni mi ìṣàkọ. My own is, I'm not going to say if you don't share, anything will happen. Ẹ bá mi share ẹ̀ because mo need kí message mo fẹ́ pass across yìí, ó yẹ kó dé àwọn ibì kọ̀ọ̀kan, and it's very very important. Ó ní láti débẹ̀, and the only way tó lè fi débẹ̀ is by trying to save a soul. So mo ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ wà níbí báyìí, ẹ ṣe oore kan fún mi, ẹ bá mi share ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ wa, àbúrò wa, ẹ̀gbọ́n wa, ìyàwó wa kó lùgbàdì ayé. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n rìn lọ síbi tí wọ́n ti máa kó àgbákò. Ṣẹ́rí, on our cyberspace in the last few, God bless you, sister Stonewall, thank you for sharing, ma. Thank you, God bless you, ma. Ṣẹ́rí, in the last 24 or 48 hours, a lot has happened. Èkíní, mo ní nǹkan bíi mẹ́ta tí mo fẹ́ sọ kí tó lọ sí orí case. God bless you, Sister Nike. Thank you for sharing, ma. Tẹ́ bá share, you see, there is no point telling me. Ẹ tẹ́ bá share, ó máa show pé ẹ ti share. Irú ní irú Sister Nike kò ti show. But kí ni fẹ́ fàyọ? Ṣé ẹ rí Assemblies of God? No, you are not to put it on WhatsApp number. Share it on your page. Share it like this on Facebook. For WhatsApp number me, I will give you after the program. Stonewall. Assemblies of God. Ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Reverend Chidi Okoroafor, wọ́n sack ẹ̀ torí pé ó ní affair with a US based woman. General Superintendent ni o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ rántí woman alápá, woman kan tó tí apá ẹ̀ tó máa ń dẹmu apá lóríṣiríṣi? Ṣé ẹ rántí woman yẹn? Abba Kyari, God bless you. Nigerian police, we need more of this. Ọlọ́run Elédùmarè á túbọ̀ máa bless yín, á máa fún yín ní okun àtagbára. Bẹ́ẹ̀ ṣe gbé ẹ ṣe rí àwọn Ọ̀kápọ̀ and all of them, they are many o. Ṣe rí 1%, but at least the journey of 1,000 miles starts with a step. At least ẹ ti ń ṣe é, a ti ń rí, and we are happy. We are very very happy with what you did. Abba Kyari, God will continue to strengthen you. The good work you are doing for Nigeria, Ọlọ́run Elédùmarè á máa gbé ọwọ́ yín sókè. And I know a genuine Christian and a genuine minister of God will continue to support you in prayer because you are doing a fantastic job. And God, Almighty God, Almighty Allah will continue to guide and protect you. No evil will befall you in the name of Jesus. And Abba Kyari, I'm coming with my petition. We are coming with our own petition. With our own petition with enough evidence. We are so happy with what you've done, what you did. Please, sir, leave no stone unturned. There are many of them. Use Okafor, Prophet Okafor and the rest of them. Let Be a deterrent to others. Don't let, because they so much believe that it is the police will take bribe, that we don't have anybody that can checkmate them. So they threw caution into the wind. They decided to do all sorts of things, but thank God, God himself. Mo sọ fún yín ní January in this place that Ọlọ́run ti ó lòun máa tú àṣírí yín. Ẹ nípa àṣírí yín ti ń tú. Ẹ sí ìṣẹ̀sín gbogbo yín. Ẹ rò pé ta ló máa mú yín? Ṣé ti rí pé Ọlọ́run ti mú yín fún ara ẹ̀ báyìí? Abba Kyari will continue to move higher, higher. Honestly, mo mọ̀ pé òye máa di IG. You will still be our IG one day by God grace, because some of us, we are praying for you inside, even before you arrested that lady that they use for arrange miracle, because there are others like this particular lady now. This is Esther. Her name is Sade Esther Ogunṣeye, prophetess ní ẹ̀bá. What we are information to it was so rumour ni o, it's not a confirmed one. Wọ́n ní gẹ́ẹ̀ yìí pé wọ́n ti lò ó fún nǹkan kan. I am speaking to the public now. That's why I am pleading with everybody under the sound of my voice. Can you help us share it? Since Genesis Global cannot provide for her láti ṣe plastic jaw surgery tó need, we are working with an NGO here. They are ready to take up everything with the support of the public. But ẹni tá a fẹ́ ṣe plastic surgery fún, níbo ló wà? Ìjẹ́ ẹ rántí pé lábẹ́ ọ̀run kò rí lady yìí mọ́? And fún ẹ̀fàní fún ẹ̀yin kan tẹ́ ẹ̀ wò tẹ́lẹ̀, before I continue her case, I want you to watch this thing again, because àwọn ẹ̀yin kan ẹ̀ wò tẹ́lẹ̀. Before I continue her case, I want you guys to quickly watch it so that mo ti reduce ẹ̀, kò gùn rárá rárá. Ẹ sáré wò ó.
Kí Gbọ́n tí ẹni tó bá ní nǹkan dandandandandan bó bá ṣe ní kí wọn ó.
Wá bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ ibi tí obìnrin yìí wà, ẹ ṣàánú wa.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹnu Ṣadé yìí nígbà tó wà nínú ẹ̀, nítorí wọ́n máa pọ̀ táwọn bá ń wí lẹ̀. Wọ́n kọ́ lẹ̀ tó ń sọ wípé nígbà tó wọ́n bá sọ̀kalẹ̀ ní ẹ má ṣayẹyẹ fún un. Torí ẹni wọ́n bá ṣayẹyẹ fún, oríṣiríṣi ìkunra olóòórùn ni wọ́n dà lára tí wọ́n pè ní perfume àbí lọ́fíńdà lẹ́sìn. Òun náà lóun ò mọ̀gbà tó ń sọ pé ní ìyọ̀dẹ̀ nínú ẹ̀mí lọ́wọ́, ṣùgbọ́n wọ́n máa ń kọ́ tí wọ́n bá ń wí, wọ́n máa bá wọn kọ́ lẹ̀. Torí ìgbà wọn bá padà dé káà náà ó lè ka tí wọ́n wí àti lédè míì àti ní èdè tààràtààrà. Bó ló ṣe wá jẹ́ tí wọ́n wá dá kínní yìí kọjá? Ṣadé rè.
But true.
Ṣadé Esther Ogunṣeye.
Ẹ tọ́ ọmọdún mélòó?
30 years.
Ẹ jẹ́ bá a sọ sókè. Ẹ bá a sọ sókè bẹ́ẹ̀.
30 years.
30 years. Afẹ́fẹ́ ìṣàlàyé fún wa nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yín.
Mo lọ sínú ẹ̀mí nínú ṣọ́ọ̀ṣì Genesis Celestial. So ìgbà tí mo dé lọ́nà ẹ̀mí fún ọjọ́ 7, wọ́n ní òkújọ́ kẹrin mo ti ń complain pé kọ́ má ṣàríyá fún mi. Tí màlẹ́kà bá fẹ́ sọ̀kalẹ̀, kọ́ má ṣàríyá, kọ́ má ṣàríyá. Títí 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 nígbà tó fẹ́ di ọ̀la pé sọ̀kalẹ̀. Wọ́n ní mo tún pariwo again pé mi ò fàríyá o, mi ò fẹ́ lọ́fíńdà o. Ìgbà tó máa dé last day tí mo lọ wẹ̀ tí mo dé fúnra mi, mo tún fúnra mi, mo ojú mi ti là nígbà, mo tún fúnra mi ti pé Elijah ẹni ìkan náà àwọn òṣìṣẹ́ Olúwa pé kó jọ pé mi ò fẹ́ lọ́fíńdà o,
Ó ní kí n má worry pé àwọn máa lò pé kò sí problem. Mo ní kó jọ pé mi ìfẹ́ lọ́fíńdà o, pé àríyá tẹ́lẹ̀ fẹ́ ṣe pé mi ò fẹ́ gan. Ó ní kò pọ̀ sí pé mo ti ń sọ náà láti lẹ̀ pé kí mi ò fàríyá, pé ṣùgbọ́n kò pọ̀ síbi kì í má ṣe ìdẹ̀ ni ó dáa iṣẹ́ àjọ. Ṣùgbọ́n ìgbà tí wọ́n dẹ̀ máa ṣe, wọ́n ti sọ mí kalẹ̀, wọ́n ti jẹ èso, ara mi ti better díẹ̀. Ìgbà tó máa di alẹ́ tọ́lẹ̀ máa wẹ̀ fún mi pé wọ́n ṣàríyá fún mi. Wọ́n ṣe mú mi wọlé báyìí, kò pẹ́ tán da lọ́fíńdà lé mi lórí. Wọ́n jẹ́ kí lọ́fíńdà yẹn wẹ̀ gbogbo ara mi gan. Mi mọ ibi tí iná ti là wá látẹ̀yìn. Àyà tí máa báyìí mo fàyà gba iná ni. Mo ṣubú sínú ẹ̀, mo kàn bẹ̀rẹ̀ sí í yí nínú ẹ̀ ní mi ò rẹ́ni tó ní wá rescue mi. Wọ́n kàn rí pé iná yẹn ń jó mi gan.
Gẹ́gẹ́ bí àfikún kẹ́tọ́ lọ jìnnà, ṣé bí ẹlẹ́mìí bá lọ sínú ẹ̀mí, ọ̀rọ̀ tó bá sọ lẹ̀ ó máa hàn fún àkọọ́lẹ̀ tí wọ́n máa táwọn èèyàn máa ń tẹ̀lé. Torí tí wọ́n wá fọ́lù àsọ tẹ́lẹ̀ sẹ́yìn sọ́lẹ̀ pé kí wọ́n máa lo nǹkan báyìí fún yín, kó máa ṣe wọ́n tẹ̀ á padà lo nǹkan yẹn fún yín. Kí ló fà á táwọn fi fọ́lù ẹ̀?
Kò yé mi o, kò yé mi o, torí mo sọ títí kò yé mi o.
Ṣé lọ́fíńdà tó ń bù sí lára ẹ̀ pàtó dé ara yín, ẹ̀yin gan ẹ̀ fílẹ̀ bíi bóyá bíi petrol bíi kerosene àbí nǹkan kan?
Lọ́fíńdà ọ̀nà ńlá ni wọ́n dà sí lára mi dẹ̀ wẹ̀ tí mi ò sí bákan bọ́ bí iná ṣe dáhùn lára mi ni ò yé mi.
Yóò yé. Ok, nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, àwọn ìgbésẹ̀ wo ni àwọn olórí ìjọ yẹn wọ́n ṣe?
Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ti gbé mi lọ sí hospital, wọ́n dẹ̀ ti náwó, wọ́n gbé mi lọ general hospital, private, wọ́n náwó, ṣùgbọ́n gbogbo ẹ̀ ń ṣe ni ọrùn mi sì kì pọ̀ mọ́ àyà mi, mi ò lè yí ọrùn mi lè wọ̀ tún mi lè wò sí. Wọ́n dẹ̀ sì ní pé sọ́jú ìná sì máa ní, ṣùgbọ́n bí wọ́n torí pé wọ́n ti ná owó rẹpẹtẹ, ìtàn ẹ̀ ló sì ń ṣe wọ́n. Wọ́n dẹ̀ ní pé kémi náà lọ wá ẹni tó máa bá mi ṣe, àbáwọn ò lọ private hospital kankan láti lọ ṣe ìnáwó kankan mú, pé kí n dúró dìgbà tí LASUTH bá máa ṣe. LASUTH láti ẹ̀ta lẹ̀ tí ń lọ LASUTH, wọ́n kàn ní kí n wálé ní wá lọ́la, wálé ní wá lọ́la. Inú ìnira ni mo dẹ̀ wà. Ojoojúmọ́ ojoojúmọ́ ni ara máa ń ní mí, tára máa máa ta mí. Ojoojúmọ́ ni mo máa ń sunkún. Tí ooru kékeré bá mú mi báyìí, ìnira ni.
Ẹ ṣe ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yìí, ó ti tó gbà wo tó ṣẹlẹ̀?
Ó ti ṣẹlẹ̀ láti early of July.
Last year.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ nígbà tí wọ́n gbé lọ sọ́sítítù fún ìtọ́jú ńgbà yẹn, àwọn nǹkan wo ni wọ́n kọ fún yín pé kẹ́ máa lò, pé kẹ́ máa ṣe, bóyá pé kí ni máa fi cure sáyè?
Ẹ àwọn oògùn tó kọ fún wa nígbà tó ń gbé mi lọ LASUTH, wọ́n ti rà fún mi, wọ́n ń rà fún mi. Ìgbà tó yá náà dédé stop náà tó rà mọ́. Wákàtí mi ò rí oògùn kankan mọ́ ni mo kàn jẹ́ ń ra àwọn pain reliever fúnra nígbà tára bá ti rí mi.
Kí lórúkọ ṣọ́ọ̀ṣì yẹn?
Genesis Model Parish Celestial.
Eré àwọn olówà?
Jálẹ̀mọ́ Alákòókò.
Jálẹ̀mọ́ Alákòókò. Kí ni nǹkan tí wọ́n fẹ́ kọ́ ọmọ ìbí àṣẹ fún tẹ̀síwájú lábẹ́ ọ̀run?
Wọ́n jẹ́ ọ̀kan ràn mí lọ́wọ́, kán bá mi bẹ̀ wọ́n, kán jẹ́ ọ̀ lóòótọ́ wọ́n ti gbìyànjú, wọ́n ti gbìyànjú o, ká má parọ́, wọ́n ti gbìyànjú gan-an. Ṣùgbọ́n èmi wò pé kó má jẹ́ pé àwọn èèyàn ló ń kọ́ wọn sí mi báwọn fẹ́ fi ràn mí lọ́wọ́, torí olùṣọ́ kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Wọ́n jẹ́ ọ̀kan bá mi bẹ̀ wọ́n, kán ràn mí lọ́wọ́, kó mú kúrò ní position tí mo wà. Inú ìnira ni mo wà lójoojúmọ́, ojoojúmọ́ ni mò ń fowó repo, ebi á máa pa mí gan, epo ni máa kó máa rà. Kò sí ìrànlọ́wọ́, kò sí ọ̀rà, kò sí ìyà. Orí ọkàn tẹ́bí mi wọ́n rí ṣe sí, wọ́n jẹ́ ọ̀kan ṣàánú mi, wọ́n bá mi bẹ̀rẹ̀ olùṣọ́ ọ̀kan jẹ́ ọ̀.
Tábà ní ká wò ẹ ti darapọ̀ mọ́jọ yìí sìn àti máa tó bí ọdún bíi mélòó tẹ̀sán pẹ̀lú wọn?
Wọ́n ti dìgbà kan ló bí ọdún méjì mẹ́ta pẹ̀lú wọn ní mo tún ti lọ. Mo yẹ tún padà wá nìkan bíi last before last year.
Ọlọ́run fún lọ́la fún ẹ má sunkún.
Ìjọba mi bẹ́ olùṣọ́ ẹ̀jọ̀ kan ràn mí lọ́wọ́. Pé àwọn èèyàn olùṣọ́ ìdíyàn báyìí, àwọn èèyàn ló pọ́n wọn sí mi, ẹ̀jẹ̀ bá mi bẹ̀ wọ́n o.
Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu kò rí òsùn náà ni. Tí náà bá sí ń tòsí rẹ̀, tí wọ́n bá gbé ná súnmọ́, kò lè dédé mú náà. Ṣé ẹ ti rí àwọn kan tí mò ń pè ní kàyéfì kàyéfì báyìí o? Ṣé ẹ ti ń fa ẹ̀kọ́ yọ? Ṣé ẹ ti ń fa ìgbọràn yọ? Tó. Àti alàgbà tí Ẹlẹ́dùmarè gbé ìjọ Genesis lé lọ́wọ́ àti àwọn àgbààgbà ìjọ yòókù. Gbogbo ni mo wá ń kó bọ̀ wá síwájú yín báyìí ní ìsìn.
Kàyéfì ńlá ni.
Yàfìdún ọ̀rọ̀ ọ̀hún. Olùdásílẹ̀ àti àwọn àgbààgbà ìjọ Celestial Church of Christ Genesis ní Alákùkọ nílùú Èkó.
Wòlíì Israel Ọládélé Ògúndípẹ̀, olùṣọ́àgùntàn Genesis Model Parish, Alákùkọ.
Ní Evangelist John Aroye.
All from Genesis Parish. All right. Lọ́jọ́ tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, àwọn ló wà ní gàgàgà, so olùṣọ́ òsì ní ẹni wà ní ọ̀yà ṣàlàyé fún wa lẹ́yìn gbọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀.
Ní 11th of July. Ó lọ sílé ẹ̀mí, that on 11 yẹn lọ.
Ìyẹn Ṣadé yìí o.
Yes, ó lọ ní ẹ̀mí náà ní 6th of July. So nígbà tó di on the 11, that was Wednesday, ó ní pé ká gbàdúrà fún un pé òun ti òun ò sí mọ́ pẹ̀lú ẹ̀mí mọ́. A lè gbàdúrà fún èmi àti ẹ̀sìn Evangelist Martin pẹ̀lú.
Ẹgbọ́ explanation wọn o, kò jìn, kò pẹ́ rárá.
Láàrin tó wá lè fi gbàdúrà fún, ó sọ̀kalẹ̀. Then ó lóun fẹ́ jẹ, wọ́n lọ ra àmàlà fún. Ó jẹ àmàlà ní alẹ́ ẹjọ́ yẹn, that was Wednesday on the 11. Gbàtó di on the 12 ní àárọ̀, wọ́n kó kọ́sáàdì fún, ó mú. Níjọ́ mímọ́ dẹ̀ níta bá fẹ́ sọ̀yàn kalẹ̀, bí ìgbà tí Olúwa tí ẹ̀mí bà lé Paul, tí Olúwa sọ pé Cornelius tó lọ gbàdúrà fún, bí wọ́n ti sọ̀yàn kalẹ̀ ní ìjọ mímọ́ nìyẹn. But ìgbà èmi ò bá wọn sí nínú ìṣòro yẹn. Ìgbà tí mo dé ní ọjọ́ kejì tí mo gbọ́ wípé ẹ̀ wọ́n pẹ̀sìn káńdù gba iná ojú wọn kankan ní outcome. Bẹ́ẹ̀ ni ti sọ̀kalẹ̀ níjẹta, kí ló wà ń bẹ̀ pé ẹni tó ti sọ̀kalẹ̀, àríyáwó lẹ́ ń ṣe, sẹ́rímọ́nì wo lẹ́ ń ṣe, tó ẹ fẹ́ tan àwọn ènìyàn jẹ pé because ó dà pé nǹkan kan wà ní under nǹkan tẹ̀ ṣe pé náà pé olùṣọ́ gangan wọn kò wọ́ sí irú station báyìí, gbọ̀ngàn yẹn wọ́n ti wà ní General Hospital. That was on the 13th. So wọ́n gbọ́n lọ sí Jeffries Hospital. From that Jeffries, wọ́n rí fún àwọn sí ilé epo.
Ok sir, ọjọ́ mélòó ló lò ní ẹ̀?
Ọjọ́ 7 ló lòun lò lórí òkè. Ó lọ ní Thursday.
Ló lò ń lò àbí ló lò?
Ló lò. Ó lọ ní alẹ́ Thursday to Friday, that was the 6 to 7 ló lọ. So ó dẹ̀ di Thursday, Wednesday, ó ní kí wọ́n ṣe pé àpò pé.
Ṣé ẹlẹ́mìí ló máa sọ pé òun fẹ́ sọ̀kalẹ̀?
Ẹlẹ́mìí ló máa sọ ọdún fún òun àti òun ní òun tó bá sọ ìtọ́jú àwọn pé ẹni tó wà ní ẹ̀mí òun ló mọ bóun àtọ́lọ́run ti gan communicate.
Lọ́sẹ̀ ń Now, ṣé tó bá fẹ́ sọ̀kalẹ̀ ní ẹ̀mí yẹn ni wọ́n gbọ́dọ̀ ṣe irú tó dá wàhálà lẹ̀?
Ní o.
Ẹ̀ bí mi ti mọ̀ nínú ìjọ mímọ́ láti gbà tí mo ti wà tí mo ti wọ Celestial ní over 30 years. Mo ti rí ibi tẹ́lẹ̀ mi ti lọ dáadáa ní àwọn many many parish tí mo ti bá wọn jọ́sìn, tí mo dẹ̀ ti ṣiṣẹ́ Olúwa. Tí ẹlẹ́mi bá lọ nínú ẹ̀mí, táìmù tó bá máa sọ, ẹlòmíì lè sọ pé aago 6 rọ̀lẹ́ ló fẹ́ sọ̀kalẹ̀, ẹlòmíì lè sọ pé aago 9, ẹlòmíì lè sọ pé aago 3 àárọ̀, ẹlòmíì lè sọ pé aago 12. Táìmù tó fẹ́ sọ̀kalẹ̀ yẹn tiwa ni wípé ká gbàdúrà fún, ká bá ti gbàdúrà fún, ìtura máa bá. Èmi ò mọ gbogbo sẹ́rímọ́nì ìtàníyàn ti káńdù yìí wọn ká kankan mi ò rí rí nínú ìjọ mímọ́. That is the first time tí máa gbọ́ tó ní pé that prophet Elijah or something like that pé wọ́n ní wọ́n fẹ́ ṣàríyá. Mo ní mi ò mọ, mi ò mọ.
Ẹbẹ̀ tó ti sọ̀kalẹ̀ ní ẹ̀mí lọ́jọ́ kẹta ní.
Ó ti sọ̀kalẹ̀ tó bọ́ tí wọ́n á mú ìrìn àjò ẹni mi ò understand.
Àwọn olú organize sọ̀kalẹ̀ ní ìtọ́jọ́ kẹta yẹn.
Because that day ó bọ́ sí ọjọ́ ẹ̀sìn wòlíì, so wọ́n máa ń ṣe ẹ̀sìn wòlíì ní alẹ́ ọjọ́ yẹn. So bóyá ńgbà tó wá ṣẹ̀sìn wòlíì náà wà wò pé ẹni tó lọ ní ẹ̀mí o, bóyá pátá tẹ́lẹ̀ mi bá dẹ̀ sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó bá di Sunday tó wọ́n fẹ́ tó yẹn bá ṣe sábì aṣọ pẹ́ kó ń lọ láyọ̀ bọ̀ láyọ̀. That was bẹ́ẹ̀ mọ̀ nípa ìjọ mímọ́ nìyẹn tí olùsọ alẹ́ gbé kalẹ̀.
Ẹ fẹ́ sọ̀rọ̀ kan sà.
Ọ̀rọ̀ tí olùsọ alẹ́ gbé kalẹ̀ fún wa ni pé àwọn iṣẹ́ tá à ń ṣe ní orí òkè yẹn, wọn ò gbà kẹ́lẹ́ mi lọ sínú ẹ̀mí ní church, but bí wọ́n ti lọ ní ẹ̀mí tó lọ pé àwọn oníkan mọ́tò lára òkè nìkan this and that nǹkan kan bẹ́ẹ̀, kó má dàbẹ́ ni pé olùṣọ́ àgùntàn dí Iṣẹ́ Olúwa lọ́wọ́.
Ọlọ́run lọ́wọ́.
Àwọn ti lókè o, no problem. Tó wà tó dẹ̀ pé èmi ti pè wọ́n, èmi ní assistant wọn, èmi pẹ̀lú bàbá yẹn ní assistant wọn, kó dẹ̀ ti pè wọ́n fóònù olùṣọ́ ẹni bá lọ́ba ti sọ̀kalẹ̀ o, that was Wednesday morning, Thursday morning, pé a ti sọ̀kalẹ̀ ní ìrọ̀lẹ́ Wednesday ní around 5:30 to 6.
A ti sọ̀kalẹ̀, ó dẹ̀ ti jẹun. Then Thursday morning kò jẹun, lọ́sàn Thursday kò jẹun. So èmi ti believe pé kò sí torí mi ò kọ́ bá.
Torí àjọ̀dún wòlíì ẹ̀ náà ti tó a ṣe.
Kò sí àjọ̀dún kankan, wọ́n kàn wá tó bá béèrè fún agbára, wọn kàn máa wá sáfìsì yẹn gbogbo àwọn.
Ẹ̀yin wà ń bẹ̀ ǹjọ́ náà gangan, bó o ní bó lẹ ti rí náà, ibo ní náà ti wá.
Ọ̀nà wa mọ̀ pé a ní bíjì tí a bá ṣe bíjì ní Thursday. Ìgbà tí a ṣe wọ́n ṣe bíjì náà, bíjì lọ ní ìkan nínú tí mo sí níbẹ̀ wá ní the prayer yẹn ló wá ní kótó àkáǹtì, ló wá ta ní àkáǹtì lọ bí ó ṣe wọ́n pẹ̀tù ní ìjọba gba.
Ok, perfume tán wọ́n sí ibi kándù.
Sí ara ẹlẹ́yìn.
Ok.
Sọ̀rọ̀ mi ní ìjọba.
Ohun tó ṣẹlẹ̀ níjọ́ ni wípé ẹ̀sìn wòlíì máa wà lọ́yẹ̀ every Thursday, ṣùgbọ́n gẹ́gẹ́ bí òfin, bí wòlíì bá lọ sórí òkè ọjọ́ keje, nítorí pé a kì í kọjọ́ tí ó bá gòkè, nítorí pé ó lè ti jẹun, ṣùgbọ́n láti ọjọ́ Friday la máa bẹ̀rẹ̀ sí kà títí tí ó jẹ́ gbọ́dọ̀ sọ kalẹ̀ ní Thursday. Ọ̀dùnkún tó ṣẹlẹ̀ ni pé lẹ́yìn ìgbà tó ti sọ pé òun fẹ́ sọ̀kalẹ̀ níjọ́ ẹ̀sìn yẹn, tí wọ́n ti sọ fún mi pé tí wọ́n ti sọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí wọ́n lè dàlẹ́ mi lọ bá wípé nígbà tó ti sọ̀kalẹ̀ ń sìn, gbogbo èèyàn ló mọ̀ bá tó gòkè, at least Thursday ló yẹ kí ó sọ̀kalẹ̀. Olùwà sọ fún mi pé nǹkan tó ṣẹlẹ̀ ní pé a sì lè ṣe àríyá fóun kó má dàbẹ̀ nígbà òun kọ́ sọ̀kalẹ̀ ní ọjọ́ yẹn. Nígbà tá a bẹ̀rẹ̀ àríyá yẹn ni mo conduct service. Mo ṣe conduct service tán, lẹ́yìn ìgbà tí mo gbé ẹ̀sìn tán, mo wá gbé fún wòlíì kan ní ara wa náà pé òun náà kó preach. So bí a ṣe preach tán, lẹ́yìn ìgbà tó preach tán tó kọ àríyá, nítorí pé a máa ń pín ní ni wọ́n wá gbé fún wòlíì èyí tí ó fún ọ tó wọ́n perfume yẹn. Gbọ́dọ̀ lẹ́yìn ṣẹlẹ̀ ní pé lẹ́yìn ìgbà tó wọ́n perfume yẹn, kò yẹ pé ó dáná sí iná ti wà. Lẹ́yìn ìgbà tí wọ́n wọ perfume ni wọ́n wá tètè tọ́ kándù yẹn. Nígbà tí wọ́n tọ́ kándù yẹn, mo rò yí pé bóyá nígbà tí wọ́n kọrin lọ, òun ni ó fi ní ọwọ́ ẹ̀ yẹn kan aṣọ ẹ̀, nítorí pé perfume yẹn ti wà Bó kọ́ ṣe kan aṣọ ẹ̀ ní ó gbà náà pé bóyá àdáná sí ó yẹ ṣẹlẹ̀ náà.
nínú wà lára ẹ̀.
Lára àwọn òṣèlú wa tí ò tẹ̀ sí níbẹ̀, tí ò sí lára àwọn tó ń bá wọn ṣòro, ariwo tí yẹn gbọ́ tí yẹn máa sáré débẹ̀, ìdánwò ẹ̀ ìdánwò gbogbo rẹ̀ tó ló láti sọ kókó òun mọ́ra kó pa náà gbogbo ayé ara ẹ̀ báyìí lójú lọ lọ sí àwọn mẹ́rin ta kó lọ sọ́sùn. Ìjọ ta lè jẹ́ hospital, I was the first person mo lọ bá àwọn nọ́ọ̀sì tẹ̀ ní jẹ́ hospital lókè odò. Nọ́ọ̀sì ẹ̀ jẹ́ pé ẹ̀ta mo ní ìgbìyànjú sára pé mi ní chairman church. Ó ní ẹ̀kọ́ tó ṣe ọmọ yìí kò báyìí, ó ní kò tí ì báyìí tó àwọn ẹlòmíì, ó bẹ̀rẹ̀ sí àwọn ọmọ mi. Ó ní ìbọn tí bá wọn sọ kiri kan pé kí tó bá bá àdírẹ́sì ara ẹ̀ kó farabalẹ̀ o. Ó torí àwọn sáwọn àwọn bàtà rẹ̀ ní ọgọ́ta ọgọ́ta ọwọ́ aláwọ̀ máa gbé táwọn bá gbé bá àdírẹ́sì tó bá ti gbà 100 àwọn àtìlẹ̀ lẹ̀ lókè. Mo lẹ̀ kó mo lẹ̀ bẹ́ wọn títí kan àwọn mẹ́ta yòókù, ṣùgbọ́n lẹ́yìn tó bá gbọ́ kó máa yá yìí kó máa ṣe kó sì nọ́ọ̀sì ṣe gbé lọ́wọ́ dákẹ́. Mo tún lọ pè, mo bá sọ má ṣe báyìí, yẹ ká rẹ kó jiná kí kó ṣàyà títí pẹ̀lú pé 2 years 2 months and a week ó dé sí èkó fẹ́mi tó dé sáré lọ. Torí pàtó kó bẹ́ẹ̀ fún èlò lọ wọ́n dà 800,000 fún àwọn mẹ́rin.
Lórí ìṣàlẹ̀ yìí.
Yes.
Ẹ ìgbọ́n náà wọ́n ti ń gbé bẹ́ẹ̀, wọ́n ti ń gbé.
Nígbà tó dàgbà tó wá kó lọ tútù yẹ tó lóun fẹ́ kó lọ́dọọdọ pé òun fẹ́ lọ, tó lọ pàtó lọ sílé, ó di oṣù 2 ní pẹ́tọ́ tó ti gba ẹnìkan fún un pé kó máa tọ́jú ẹ̀ pé torí kíní ibẹ̀ ibẹ̀ tó ní jẹ́rẹ́tọ̀ òun ní ìdìbà òní àwọ̀. Nígbà tó gbé ta tó débẹ̀ tọ̀ ní àwọn wá àwọn pè é fún ayé lẹ́tà láti òkè odò.
Ẹ̀yin lẹ gbalé fún.
Ó ti ṣe tó gbé wà ló wà. Ọjà tó wà fún wa ní òkè tó wà fún wa ní referral letter kò lọ sí ọtútù níbí àjàwá lọ. The first period tá a kọ́ lọ, ó kéde àrà àdúgbò ìdí àná 20,000 torí àmàṣàtà mọ́tò yìí, mọ́tò tó jẹ́ ìdí àmàṣàtà.
Lọ́rọ̀ kan, the church has done
Ah, even the issue pé gómìnà ti gba owó, what that happen was àwọn assistant ìjọ tó dé onílé báyìí, wọ́n kó 10,000 fún after 3 days orí ebi ń pa àwọn òun ṣe kíkan kíkan, ó gbé ẹ̀ wá church, ó sì gba ẹ̀ mo máa kò ní ṣáájú, why are you doing like this? Mo lókè, what I will do, mo ní àwọn mi ti gba àkúgbà lọ́wọ́ olùṣọ́ pé, but I know and chairman of the church, but máa sọ fún wọn àwọn understand pẹ̀lú mi. Mo ní from today, every Sunday, this man will come to your house with 5,000 naira.
Every week.
Every week, so that in a month at least 20,000 naira kò fi máa manage rẹ̀. Lẹ́yìn àárín à ń gbé gàrí lọ, à ń gbé rice lọ sáà ṣe fún.
Ẹ náà wà lọ́jọ́ yìí. Ẹ kàn fi.
Ohun tó bó ṣe rí bẹ́ẹ̀ ìfọ̀sọ̀ bíbí ni pé bó fẹ́ gbọ́ ẹ̀sìn wòlíì, wọ́n sọ pé wọ́n fẹ́ sọ̀rọ̀ kalẹ̀ lẹ́yìn orúkọ ti sọ tẹ́lẹ̀, ó ti jẹun, ó ti jẹun, àtijọ́ ń ṣeré. Tó èmi wá fún ẹ̀sìn wòlíì ní kì í ṣe pé bóyá wọ́n ní.
Wọ́n fẹ́ sọ̀kalẹ̀.
Ẹlẹ́mìí wá bẹ́ẹ̀ àfìgbà tó di òru láti tó kó ìbọ̀sẹ̀ sọ́wọ́. Àdè ṣerú ẹ̀ rí pé wọ́n máa ní wọ́n ṣe wọ́n máa kó ìbọ̀sẹ̀ sọ́wọ́. Wọ́n bá taná, wọ́n ti mú àwọn ladies gbogbo wọn taná. Kò dẹ̀ lọ gẹ́gẹ́ bí àgbàlagbà, wọ́n sá kọ́wọ́ pọ́n yìí, òun tẹ̀lé wọn. Ṣùgbọ́n bó ṣe ń jó, bó ṣe ń ṣe nígbà pé Perfume yẹn ti pọ̀ lára wọn.
Perfume.
Ìmọ́lẹ̀ tó tàn ẹ̀mí ló gbé mọ́lẹ̀ ká tó sọ̀rọ̀ àgbà.
Ẹ̀yin ò sì lé gbogbo ọ̀rẹ́ torí wọ́n pè yín, wọ́n pè yín mò ń gbọ́. Títí dàsìkò tá a wá dúró yìí, ó di èèyàn Ṣadé mélòó tẹ̀ ẹ̀ ti rí ní gbogbo wàhálà yìí?
Ìgbà tí mo rí èèyàn Ṣadé, ó jẹ́ ìgbà tí kí ni ẹ fẹ́ di nǹkan tó ti fẹ́ sọ di kán fi hàn jẹun àbí kán máa threaten èèyàn nígbà olórúkọ olókìkí. Ọkọ mo gbọ́ pé oríṣi àwọn èèyàn ń tì. Ìdí tí mo dẹ̀ ṣe ìjọ ta máa rí àwọn èèyàn Ṣadé, ẹ̀ẹ̀kan ni mo rí wọn. Bọ́ ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ó dàbí ìgbà tí mò ń gbogbo èèyàn tó ń wò mí lé tí máa ń sọ fún pé tí wọ́n bá pè é lórí program, tọ́wọ́ ẹ bá mọ̀ wá, àwọn èèyàn tó ń wò lé àbáwọn èèyàn tó máa gbọ́ wọn ṣe òmùgọ̀, wọn mọ bọ́rọ̀ ṣe lọ. Lóòótọ́ mi ò sí lé, mo dẹ̀ mọ̀ wípé mo ń rárá àta lọ́wọ́ sí mi fi ẹ̀ mọ̀ rí talkless of èèyàn tí mo kàn gbọ́ pé ní accident. Ìgbà tí wọ́n á sọ̀rọ̀ ẹ̀ mọ́ ẹ̀pẹ́ gbogbo mo ní àtìlẹ̀ ni mo ti sọ wípé gbogbo àwọn nǹkan tó wà outdated, àwọn nǹkan àtijọ́ yìí, ẹ má go ní ayé ní church wa. A kì í lọ sódò, a kì í lọ ságijù. Everybody mọ̀ yẹn Genesis pé a ṣe gbogbo yẹn kò ń ṣe, a kì í ṣe iṣẹ́ oríta mẹ́ta àbí nǹkan kan. Mo dẹ̀ ń gbà kan lọ sórí òkè bọ́. Àwọn èèyàn kan máa ń fè pé bóyá mo sọ pé mi ni mo pé ni mo ṣe ń sọ bẹ́ẹ̀. Irọ́, Nàìjíríà ti dorí kodò, èṣù ti wọnú ayé, ayé ti wọnú èṣù. Ó lè múyàn lọ sódò kó lọ wẹ̀ fún sọ́ọ̀sìn. Aṣọ white kẹrin ó ní í ṣe pẹ̀lú uniformity. Bẹ́ẹ̀ni kan náà wọ aṣọ white bó kúrò ńbẹ̀, bó jẹ́ jẹ́ lòun wá dà síbẹ̀, wọn náà wà láṣọ white kan náà. Àbí kéèyàn lọ ságé jù lọ gbàdúrà nínú gbó. Jésù sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó dẹ̀ mú wọn lára dá. Psalm 107:20. Nǹkan tẹ́lẹ̀ lọ ṣe anywhere, let us do it here kí gbogbo ojú rí ìyanu tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Òun ni blame tí mo gbélé wọn lórí pé ṣé kò tán yín. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ló ní ilé iṣẹ́ tó jẹ́ pé àwọn ọmọọṣẹ́ wọn láwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yé lábẹ́lẹ̀ tí wọ́n máa fẹ́ fi ṣe nǹkan kan. Nǹkan tí mo fi blame wọn jọ yẹn pé ó pọ́sibò jẹ́ àwọn àpàdé àlùdé. Ọlọ́run ìpè tèmi dẹ̀ mọ̀ wípé nígbà tó ti jẹun kí ilẹ̀ tó wá sọ pé ẹ̀ ń ṣètọ́kalẹ̀ fún but mi ò lè èèyàn á ti lákàtà lọ ná ká tó wá fàbọ̀ fẹ́ dìyẹ ni mo sọ pé nígbà tó lọ sí private hospital, mo ní private hospital, mo ti mọ̀ bó ṣe máa dirú nǹkan báyìí, because béèyàn bá ṣe ń ga sí ní kéèyàn máa ẹ̀fẹ́ àdánwò oríṣiríṣi. Béèyàn bá ṣe ń ga sí, èèyàn mọ̀ pọ́ta máa pọ̀, but èèyàn mọ̀ gbọ́dọ̀ fàyè lẹ̀ fọ́ta láti yọ. Mo ní mo ti mọ̀ kó máa dé báyìí, ẹ má dúró lé private hospital, owó yẹn kọ́ ló jẹ́ problem, but ẹ jẹ́ kó ní ọwọ́ ìjọba nínú, that is government general hospital. Mi ò bá wọn lọ. Èmi kàn sọ pé because gbogbo ọlọ́jọ́kọ̀ mi ò kí ń dá sówó church, mi ò ń ṣe olùṣọ́ tó bá wọn ka wo church, mi ò bá wọn kà title anything church. I'm not part because èmi kọ́ ni mo dá tẹ̀lé lẹ̀. Ọlọ́run kan pè mí síbẹ̀ ni. But àìmọye kan ní máa sọ pé àwọn nǹkan ti wà outdated, àwọn nǹkan ti wà barbaric, don't go there no more. Let us, I mean, ẹ jẹ́ ká grow àwọn èèyàn nínú ọ̀rọ̀ náà. Let us get them rooted in the word of God. Miracle tó bá fẹ́ ṣẹlẹ̀, jẹ́ kó ṣẹlẹ̀ lójú èèyàn. Doing what is on the contrary, àwọn èèyàn ṣú lè gbàbẹ̀ lu opportunity. Òun ní irú ọmọ tí iná ju ẹ̀kọ́ dẹ́ ṣòwò nìkan, àwọn mẹ́rin ni. Wọ́n ti kọ́ tó ké bíbẹ̀ ni pé gbogbo àwọn family mẹ́ta tó kù wọ́n wá hospital. Hospital kò sí gbogbo church wa, we are over 2,000 in the church, close to 3,000. Every member church wa ló lọ kí wọ́n bẹ̀. A dẹ̀ gba ìwọ̀n èèyàn síbẹ̀. Èmi ò lọ because ẹni tó bá ti ní ṣe pẹ̀lú owó church, mi ò bá wọn dá sí. Kémi wá kémi fi gbàdúrà, because mi ò lè ní àṣẹ tààràtàrà náà pa lórí gbogbo àwọn bàbá yìí. Èmi kọ́ ni mo dá tẹ̀lẹ̀ sí alẹ̀. Ìkọ́kọ́ wà sọ́dẹ̀ ń pè ní sẹ̀lẹ̀ ní parochial committee. Àwọn committee ẹ̀ lọ́ láṣẹ, ìwọ̀n wọn bẹ̀ láṣẹ gan lórí olùṣọ́, but àwọn kan mi wà ní máa sọ pé kí ni mi fẹ́ nìyẹn. Àwọn lè kó ọmọdé mi kò ní gbọ́ sí wa lẹ́nu, but at time àwọn míì lè torí ẹ̀rọ báwọn bá mi ṣe mọ́. But instead of that, we are still growing. Ìgbà tí òkìní ìwà ṣẹlẹ̀ tí wọ́n á fi pé à ń náwó lọ hospital títí Ṣadé fi wà lọ hospital fún oṣù 2 àbóṣù 3, ààrí family ẹ̀ kọ̀ọ̀kan. Àwọn family tó kù àárín wọn nígbà tá a fi wá tán tó.
Ó lóun kọ́ lóun dá tẹ̀lẹ̀ sí alẹ́ ń bí yìí o.
Àwọn mẹ́ta tó kù wọ́n ti kúrò, ó wá kó òun nìkan. Àwọn nọ́ọ̀sì ẹ̀ wá sọ pé ní general hospital, wọ́n wá sọ wípé òun ni ò jẹ́ country tẹ̀ ní kíní yẹn ṣe fẹ́ so. Mo á ní kọ́ máa wò yẹn kọ́ ṣàjẹ́ ká.
Ẹ wo bí mo fẹ́ kẹ́ gbọ́ ẹ, mo ti sọ tán, àní sọ̀rọ̀ tán.
Patron church wa lọ kàwé, àdẹ̀ náà tó kàwé church kan, even àwọn tó jẹ́ doctor wípé ó lóun fẹ́ kúrò lọ́sibítù, surely yẹ kó ṣe undertaking pẹ̀lú àwọn family ẹ̀ kó òun fẹ́ kúrò lọ́sibítù. I am not part of the board. Kò sí máa ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yà bẹ́ẹ̀ níbọ̀ ni wọ́n máa pè lórí ìmọ̀ kó tiẹ̀ má sí ń bẹ̀, ó gbọ́dọ̀ sọ tiẹ̀. So patient wa sọ pé ok, tó bá lóun fẹ́ kúrò lọ́sibítù, kó máa lọ lé wọ́n tún.
Ẹ wo, ẹ káalẹ́ everybody. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ wò, mo ti wò ó. Ṣé ẹ rí? Ó ṣẹlẹ̀ ní 1 million years ago, ó ṣẹlẹ̀ ní 20 years ago. Ṣé bí ó ṣe yẹ kí olùṣọ́ àgùntàn kó sọ̀rọ̀ ní Délé ti sọ̀rọ̀ ń bíbáyìí? Ṣé ẹ rí ẹgbọ́n nǹkan tó sọ? Ó ní pé he said something. Ṣe rí pé gbogbo àwọn tó kóra wọn wá síbẹ̀ yẹn, gbogbo àwọn àgbàyà tó pera wọn ní olórí ṣọ́ọ̀ṣì, ẹgbọ́n ìsọkúsọ tó ń jáde lẹ́nu wọn. Ǹjẹ́ ó lè jẹ́ ọmọ yín, ìyàwó yín, àbúrò yín nínú ọjọ́ tí ò lè yí báyìí, tí ò lè yí báyìí, ẹ gbé ẹnu yín wá, ẹ wá máa sọ̀sọkúsọ? Ṣé kò ní ìlànà tí church mo sọ pé ìwọ kọ́ ló dá Celestial Church sílẹ̀? Ṣé kò ní ìlànà tó wà nù Cele ni? Ṣé tí ẹlẹ́mìí ẹjọ́ gbogbo ẹ̀yin, ṣé gbogbo ẹ̀yin tẹ̀ wá lórí platform yìí, mo mọ̀ pé mo ti ń rí comment oríṣiríṣi, mo mọ̀ pé Celestial members wà bí. Ẹjọ́, ṣé ìlànà tó ń múlélẹ̀ ní inú ìjọ Celestial Church of Christ tí wọ́n bá wà in trance lélẹ́yìí? When you run into trouble here, o rántí pastoral, o rántí Cele authority, o gbà tó ṣèbàjẹ́ tó ń wábi láti sá sí abẹ́ ẹ̀, o mọ̀ pé ìwọ kọ́ ló dá Celestial sílẹ̀, but ó lè ní recently o lè sọ pé ìpín kòwò ò lè sọ ìpín kankan, ìpín kọ́ ìpín ni gbọ́n fẹ́ wá gbà pín lọ́wọ́ ẹ pé ta làwọn oníwàá náà wọ́n, because o mọ lágbájá, o mọ tàmẹ̀dùn. Yes, if you want to call him, you can call, you will call in. I will give you the chance to call in. That's kò yẹn bá tó. But before calling, I have to. Ẹ sì máa type náà. Because mo fẹ́ àwọn kọ̀ọ̀kan, mo dẹ̀ fẹ́ send strong message sí Dédé Genesis àti àwọn ẹranko irú tó irú bíi tiẹ̀ náà. Kọ́ mọ̀ pé kò ní rí bíi tí ó ṣe rí tẹ́lẹ̀. Délé, mo fi dá ẹ lójú because information tó ń dé ọ̀dọ̀ wa lọ́wọ́lọ́wọ́ yìí. You might think we are playing here. Ṣé pé ẹni kan máa pariwo, kan máa rant. Sórí ìwọ ọlá, whatever you call yourself, mi jẹ̀ ráyè. Sórí àwọn people like you, I don't have for all of you on this platform today. I am warning everybody, if you cannot be objective, if you are coming here to insult me, I'm not going to entertain it. Any derogatory comment, any comment that does not make sense, I will block you off. Thank you, Fẹ̀yìntọ́lá. Mo mọ̀ bó ṣẹlẹ̀ ní ibi kan mo ti wo nǹkan tẹ́ ẹ̀ ń kọ látẹ̀ẹ̀kan. I want to be very, very objective. Get all of you that run your mouth anyhow, I have nothing against Genesis. Genesis is the one that use his mouth to run. Ẹnu ẹ̀ ń wa rọ́ọ̀fù ni. Ó ní à ń parọ́, ó ní mò ń parọ́, ó ní àwọn èèyàn parọ́ mọ́ òun. Anybody tó bá mọ nǹkan tó ń ṣe, it is your duty to back whatever you want to say up with fact and figure. Òun ló ná ń parọ́ mọ́ òun, òun dẹ̀ ló jẹ́ kí n bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú in my investigation, and I will not stop. Instead of him to come out, kó come clean, or kó pa ẹnu ẹ̀ mọ́, because mọ̀ pé ṣé ọwọ́ òun ò mọ́ rárá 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 rárá.
Ta ni kì í ṣe ẹlẹ́ṣẹ̀? Bíbélì gan ní kí ìwọ kí the first person kó cast the first stone. But he said wọ́n parọ́ mọ́ òun, and the next thing tó máa ṣe, ó bẹ́ síta, ó bẹ̀rẹ̀ sí ṣẹ́ èpè. Tí gbogbo yín wà, ẹ ti gbọ́, ẹ ti wo èpè tó ṣẹ́. Èmi àparọ́ mọ́. All I am saying tonight is I have few questions for him. First and foremost, tó bá wà lórí line yìí, if you know Prophetess Sade Esther Ogunṣeye, we want to help her. We want to help her. Ẹni torí pé ẹ ná 800,000. Ta ló? It is the sole responsibility of Genesis Global Church to do everything for this lady, because that incident all happen right there in their premise, in their church, and it's negligence on their part. Ẹ sọ pé Genesis wà lé, kò sí ilé, òun orí ẹ̀ ní gbogbo ẹ̀dá lé lórí, òun ní shepherd in charge. And secondly, information táwa ń gbọ́ lórí woman yìí ni pé wọ́n ní wọ́n ti ṣe wọ́n ti ṣe wọ́n ti fi ṣe wọ́n ti fi wọ́n fi wọ́n ti ṣe mọ́jẹ́ pé ìkọ̀kọ́ lábẹ́ ọ̀run fún ara ẹ̀ kò rí woman yìí mọ́. So Genesis, níbo ni ọmọ, níbo lọmọbìnrin yìí wà? So nǹkan tí mò ń bẹ gbogbo ọmọ Nàìjíríà rere ni pé ẹ bá béèrè lọ́wọ́ Genesis, kí ló ṣẹlẹ̀ sí arábìnrin yìí? Kí ló ṣe sí? Ṣé wọ́n continue láti ṣe plastic surgery ni? Kí ló carry on? Don't say we cannot ask you. Màá dẹ̀ sọ ìgbésẹ̀ tí mo ti tòró lẹ̀dẹ̀ ẹ́ tá a máa gbé. Gone are the days you guys think a máa wá sí ìbàyà máa ń pariwo, but I am going to use lórí gbogbo ẹ̀ àti ń ṣe látijọ́. You said Punch ó parọ́ mọ́ ẹ ni, mo máa kà á fún ẹ o. The Nation, Punch parọ́ mọ́ ẹ with the incident that happened on December 15 in your church. The Nation parọ́ mọ́ ẹ lè tó happen August. London based woman tó scam ní 17 million, tó mú a whole commissioner of police tó declare wanted, ó wà nínú paper, ó wà everywhere. Àwọn yẹn náà parọ́ mọ́ ẹni. Ìṣẹ́rí incident àparọ́ mọ́ ẹ náà ni, because you said ó ń parọ́ mọ́ ẹ yìí. Mo dig into it, I was able to move information jáde. Eléyìí tó tún ṣe ọmọ wáyé sí eléyìí tó jẹ́ òun ni màá lò wá fi yòókù back it up, because this particular one ó happen bóun ní àyín tẹ̀ sọ pé ó happen ní 50 years ago. Mo fẹ́ jẹ́ kí kinní kọ̀ọ̀kan yé gbogbo yín tẹ̀ wà lórí platform yìí. Yesterday here in the United Kingdom, a Nigerian pastor jailed for 34 years over sex abuse scandal. 20 years, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn ó span between the last 20 years. So ẹ̀ṣẹ̀ tí Genesis bá ṣẹ̀ in the last 20, 30 years is still liable. So èyí tẹ́ ẹ kọ̀ kọ̀kọ́ kò sílẹ̀ bó ti ṣẹlẹ̀ 200 years tó ó ṣe nǹkan ìjẹ́ báwo ló ṣe gbé. They all feel that we don't have law. Mo tún tún sọ, Abba Kyari, God will continue to protect and keep you for us. Ṣẹ́rí, èmi ò wá, and I want to assure you one thing: kò sẹ́yìn kan tó lè gbé ìpè anybody wálẹ̀. If ẹni tí Ọlọ́run bá, if God is for you, if tó bá kóra wọn jọ, nobody can be against you. Anybody can come out and rant and talk rubbish láláì jẹ́ pé Olúwa kọ́ ilé náà. Kọ́lékọ́lé ń ṣe lásán ni. For you as a minister of God to come online, o kọ́ sí títí títí tí níbi tó o ṣiṣẹ́ dé, o kọ́ sí viewer. You see, I'm not here to say anything. Ṣe rí ìyàwó máàlì tí mo sọ yìí, This man, pharmacist ni o in the United Kingdom. Prophet dẹ̀ ni fún CNS. Ìyàwó ẹ̀ náà fọdún 12 gbára o. Ẹ̀yin ìyàwó prophet, tẹ́ rí ọkọ yín tó ń ṣe ìkà fáwọn ọmọ ọlọ́mọ, tẹ́ rò pé àṣegbé kan ò mà sí níbi kankan o, àṣepamọ́ ló wà o. Gbogbo ẹ̀yin partner in crime, ẹ máa tó máa gba answer yín. Ṣẹ́rí Nigerian government ó máa tó ṣí ojúlé yín, ẹ̀yin prophet àti ẹ̀yin àfáà náà, ṣé ẹ máa fi ẹ̀wọ̀n gbára. When we came online last year, tán post fídíò woman tọwọ́ ẹ̀ ṣe báyìí yẹn, a lot of you, àwọn kan bọ́ sórí kíní Ọ̀káfọ̀, Prophet Ọ̀káfọ̀, Pastor Ọ̀káfọ̀, we love you, we do this. Mo ti gbé wá nínú bíbà yìí rí pé Ọ̀káfọ̀ na kàmá sàkámà jẹ́ ètò tó sí bọ́ngbà tọ́lọ̀ máa tẹ̀ sí ẹ̀ ńkọ́. Ó lọ ṣọ́ọ̀ṣì ẹ̀, ìgbà tó lọ ṣe tọ̀kafọ̀ lẹ́yìn ọ̀ká ó fó finally. That woman ó ti jáde ní, ó ti gbé wá tó bíbà yìí ní last 2 weeks, a week ago. Ó ní pé tó pásítọ̀ òun, pásítọ̀ church òun, ó no martin ló máa kọ́kọ́ bá òun sùn láàárọ̀ kùtùkùtù kó òun tó lọ, kó tó ṣe Sunday service. Àwọn jọ máa jókòó ni, àwọn jọ máa plan ni bó ṣe máa ṣe. Sister Fẹ̀yìntọ́lá, noted, I will read it out. You say you are a fool. Ọmọ tẹ̀lé ni. I will go back to that thing ní mo sọ fún fẹ́ ká. Our doctrine does not observe ceremony after getting down from trance. Though the mistake has been made, so therefore proper care must be given to her. Ah, she can't just be begging for alms. God bless you. Because this thing happen right inside Genesis Global Church. Mo ń gbọ́ gbogbo kátàkátà tí gbogbo wọn ń sọ. They were Genesis kò dé ibẹ̀ ní ọjọ́ kan kó wò ó. That girl made ìkọ́, ó ní wọ́n ní wọ́n máa gbalé fún lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì. Ó ní tí òun bá save. Kí lẹ mọ̀ tí girl yẹn fi ń là kọjá kó tó ké lọ́bọ́ lábẹ́ ọ̀run? Genesis was talking, ó béèrè question lọ́wọ́ ẹ̀. Ó kò bẹ̀rẹ̀ sí ó blab, ó kò bẹ̀rẹ̀ sí sọ kátikáti. Àwọn tó wà ní ọmọ báwọn tó wà lẹ́yìn náà wọn ò ponú ni. So mọ̀ pé gbogbo style manipulation and ẹlẹ́nu ní gbogbo ẹnu dúró fọ́tò máa ń ròyìn ó jẹ́ wá mọ̀. So kó sọ fún ó sọ fún àwọn àgbàlagbà tẹ̀lẹ́, ó ní ọmọ kékeré tó ń wò yìí o, ó ní size wọn lọ́wọ́ o, wàá dí pẹ̀lú wọn o. Àwọn bloggers náà ní size ẹ lọ́wọ́, so size ẹ yẹn wọ́n máa fún ẹ jẹ. But that one aside, nǹkan tẹ́mi fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kó béèrè lọ́wọ́ Délé ni pé, where is this lady? Obìnrin níbo ló wà? You can't help her, there is an organization who is ready to help her. You must provide her. Ó provide yẹ o, provide yẹ o, petition máa lọ síbi tó yẹ kí petition lọ sí. Délé láìsí ẹ kó o gbọ́. Sórí all of you, gbogbo ẹ̀yin wòlíì yẹn, ẹ ti believe pé we only come out and talk, but I want to tell you, these are the things line up for you. Kó o gbọ́ kẹ́ ẹ mọ eré tẹ́ ẹ lè ṣe sá. Ṣe rí tí Nigeria government ò bá ṣe é, tí the Nigeria government bá fail, all the embassies abroad with all the information tó wà lọ́wọ́ wa kò, all the embassies both home and abroad and all the borders will not fail. Sórí kò sí nǹkan tó ṣe o. I want you, mo bẹ̀ ẹ́ ni, lọ ka Nigeria pastor jailed for 34 years in UK over sexual abuse. The same thing tí ọkùnrin ṣe ló ṣe gbogbo ẹ o. Tó o bá mọ̀. Sórí gbogbo ẹ̀yin tẹ́ ń run mouth yín, and I will remind Jerry this time, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ pé bó ṣe ń bá àwọn obìnrin yẹn sùn, wọ́n máa bá wọn sùn without cleaning, without everything. They will go to altar. It's a only spiritual backing. Wọ́n á keep wọn síbì kan, wọ́n á tún wá padà wá bá wọn sùn. Wọ́n fi ń renew agbára ni. Ó ní spiritual undertone nú. Tẹ bá lọ ka ìwé Bísọ́lá, Evangelist Bísọ́lá, tó ní TB Joshua bá òun sùn for 14 years.
Exactly bóyá ó ṣe bí wọ́n ṣe sọ, the same thing ni ọmọ ṣe rí sọ, the same thing ni obìnrin tí ó gbé ọwọ́ yìí tó ọwọ́ ẹ̀ ṣe yìí, the same thing ló sọ. Tó bá wù ẹ̀yin obìnrin ẹni mọ̀ rí orí òpè, ẹ má yára yín brain ẹ ń fi o. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín ní alẹ́ yìí kí ó yé yín. The spirit control the physical. Kí ẹ jẹ́ ní gbogbo wọn sọ ògo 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 yìí, it is not what you can see, is spiritual thing ni. And all these things tó ń ṣe fún yín, kí ẹni oríire tó lè ṣẹlẹ̀ sí ẹ, kí anything tó lè ṣẹlẹ̀ sí ẹ, á ti kọ́kọ́ happen in the spiritual realm before it will manifest physically. So ẹ wise up. Àwọn yẹri wọ́n dó wọn, wọ́n dó wọn, wọ́n ṣe lè, wọ́n gba pátá, wọ́n ṣe everything yìí, wọ́n fi ń renew ògo ni o. Àwọn ìyàwó wọn gan ò lè stop ẹ o. Ìyàwó ti délé kan bẹ̀rẹ̀ sí track ẹ̀, track ẹ̀, track ẹ̀, track ẹ̀, lo tracker tó fi ń track ẹ̀ ni o. Ṣe rí, kò sẹ́yìn kan tó hate èèyàn kan o. Ó ń padó ni o. Ṣe rí girl yìí nísìn, they said this lady is missing. Lábẹ́ ọ̀run gan wa títí kò rí. Ṣe rí, torí pé a ní ìjọba everything, àwọn wòlíì capitalize on the fact that say nothing go, everything goes. But I am happy, either we like it or not, àwọn kọ̀ọ̀kan tí a ti ń rí àwọn nǹkan tá a máa fi ṣe example. Àwọn wòlíì wọ̀nyí, Délé ò yàtọ̀ sí Sam Òjó, Délé ò yàtọ̀ sí Macaulay. Gbogbo wọn pátápátá, they belong to the same cause. Sórí caucus yìí, àwọn tí mo dárúkọ yìí àtàwọn yòókù wọn, the same caucus náà wà. They operate under the same thing. Ṣé rí gbogbo eléyìí tẹ́ ẹ rí, gbogbo wọn náà jọ ń ṣe é. Nígbà tí mo ní Délé gba, ó gba pátá ní ìdí Ayọ̀mídé nínú ṣọ́ọ̀ṣì. Tèmi Ayọ̀mí nígbà tó sọ ẹ̀bẹ̀ ẹni mo ní Délé já pátá. Ṣé tíṣì yóò bímọ fún ní Dubai ni? Sáfúnmi ẹ̀ka lẹ́mà God, amen, amen, amen. You are welcome to the platform. Sherry, all I am telling every one of us is that I want all of us, ẹ jẹ́ ká open spiritual ojú wa. I am not saying even if we are even gbogbo àwọn tó ń blog Délé, wọ́n parọ́ mọ́, wọ́n ṣe everything. Why did Délé not behave like Jesus Christ? Why? Ṣebí Jésù ni àwòkọ́ṣe gbogbo wa. Gbà pé àwa ọmọ èṣù làwa bó ṣe claim antichrist ni wa. Ohun tó wá jẹ́ ọmọ Jésù, kí lòun ṣe? Ó bọ́ síta, ó ń ṣe èpè torí pé wọ́n blog yẹ. Mi ò ní time ni. I have a video, but I don't have time today. Prophet you in the north, wọ́n jó ilé, wọ́n pa àwọn èèyàn ẹ̀, kò kọ́ àwọn yẹn. Jesus Christ fún ara ẹ̀, níbi tó ti fẹ́ kú tó ń gé etí èèyàn, ó mú ó lẹ̀ mọ́ padà. Àwọn tó wà lórí ibi àgbélébú wọn ń bu ó ní níwòyí ìgbà ìwà pàdé mi ní paradíṣe. Jíjẹ àtàlàwò kan ṣe yín. Ta ni àwòkọ́ṣe yín tó o délé? Because mi ò fẹ́ rojọ́ púpọ̀, mo ti ro ijọ́ enough lórí ọ̀rọ̀ ẹ. Time to take action. Mo fẹ́ jẹ́ kí o mọ kíní kan lẹ́yìn àtàwọn tẹ́jọ́ sí fake charity ti UK, ten scam Charity Commission. Gbogbo kíní ní Charity Commission máa rí. Sọ pé the last time ní May last year, ó lọ donate 2,600 sí Great Thomas Street. Àwọn tó advice yẹn wọ́n try. So ìyá ẹ ẹ tàjà yìí, 500,000 ló donate. Ìyẹn ò ní kó má jù, ìyẹn ò ní pé kó má, ìyẹn ò tọ̀ fún wọn láti dá padà. Torí ìwọ Èmi and the organization, they told me what to do. Sorry, on this particular lady, we are going to write all petition ní an open letter to ICE, gbogbo èèyàn tó yẹ ká write. Wàá rí bí mo ṣe ń ṣe báyìí, màá fi copy sórí péjì mi. And I am going to all the embassies. Torí ìlú òyìnbó tó ń bọ̀ ní May yẹn, ah, mo fẹ́ jẹ́ kó o feel iná tó ń jó yìí, mo fẹ́ kó o feel ẹ̀, because o ní à ń parọ́, and I want àwọn independent bodies now to investigate you, because àwa ń parọ́, ká ló ti dákẹ́ ni, but because you want to prove a point that à ń parọ́, so irọ́ tá à ń pa yẹn, I want àwọn independent body to look into our case. So when mo yẹ blog ẹ, ìwọ náà blog mi. I have my own evidence, mo kò síbi kan. But one thing I want you to know, these are the things we are going to do. This lady, we are going to help her. And if you don't produce her, the government will compel you to produce her, because I will cry out to anywhere so you can cry out pé wàá wágà yìí síta. Màá cry out wo United Nations, gbogbo ẹ̀ ní máa wá lè wàá rí lẹ́tà yà wá fly káàkiri UK, gbogbo ẹ̀ ní wàá rí. Mo máa copy all the necessary, mi ò ní kúrò ní yàrá mi, màá ṣe gbogbo ẹ̀. Ṣèbí mò ń parọ́ ni? Nítorí mo èmi fún ara mi tó rí yìí, mo fẹ́ yẹ kó yí ẹlẹ́yìn, nítorí GIO tó rí yẹn is Global Interdenominational Outreach. It is registered in United Kingdom. It is a charity organization. It is a non-government organization. So mo mọ àwọn nǹkan tó yẹ kí n ṣe. You said we èmi parọ́. Èmi tó bá jẹ́ èmi ni mò ń parọ́ àbí ìwọ ló ń parọ́, ìwọ ló ń manipulate. Ìjọ àsìkò tí tó tí gọ́ọ̀mẹ̀ntì máa dá sí. Thank God, wàá rí, my petition is going to get to police, get to Abba Kyari, Aisha Buhari, Abike Dabiri. They must talk. And I will continue to follow it up on social media. Mark EFCC, DSS. They are going to get my petition and you will see a copy on my page. Pé wọn ò ní gbé e yẹn, because gbogbo atrocity ẹ pátápátá online, gbogbo ẹ ni mo ti ní link ẹ. Pé wọn ò ní gbé ẹ yẹn, pé wọn ò ní pay for it yẹn, pé wọn ò ní gbé ẹ yẹn lọ tutọ́ ẹ̀ pa dànù. Mo tún tutọ́, mi ò jí sọ, ẹ máa gbọ́n sìn. Wọ́n á gbé, màá padà wá ṣe ṣóò ní bíbà. Àwọn tó ń jẹ́ lẹ́yìn yẹn, wọ́n tún ní ẹni tó jù wọn, torí Èkó ló ti ń tì ẹ́ lẹ́yìn o. Ẹni tó ń cover ẹ, tó ń bá ẹ ṣe, obìnrin tó ń bá ẹ cover ẹ yẹn, mi ìfẹ́ dárúkọ ọlọ́pàá yẹn, á mọ̀ o. Èmi gan máa á dé stage kan gbà ní mo bá bẹ̀rẹ̀ sí pariwo, ó máa kà á lẹ̀ ní délé lọ́kọ́ sílẹ̀, because sórí tí ìjọba Nàìjíríà ò bá dáhùn, mo mọ ibi tí màá tẹ̀, because àwọn atrocity to commit is against humanity and you did not feel any remorse. You are too wicked and you have the audacity to come online láti tí wàá máa curse àwọn èèyàn when you suppose to keep quiet. Ó mọ̀ pé àìdá, because o keep quiet, òun ló fà á tí mo fi ń tútùkùtù. Mo ìní mi tí mo ìní hàn mí. When I said it, I have enough to nail you. You thought èmi ń bá ẹ joke and you o wá bọ́ sí ìta. Ìwọ tó o ní kó o máa jèrè ọkàn, o wá bọ́ síta, wá ń ṣépè pé káwọn èèyàn gbọ́wọ́ mọ́ wọn sí i. Ìwọ tó pera ẹ lólógo, tó jẹ́ olórí olófo ni ẹ́, tó kó ògo tó yẹ kí àwọn èèyàn máa fi ṣoríire jọ, tó wá dá lóògùn pọ́n ló ń dà ẹ́ láàmú. Ògo olóko oko jọ, òun ló ń dà ẹ́ láàmú. Ó wá sọ àwọn ológo di olófo, ó wá ń pèrè ẹ̀ lólógo. Àsìkò ti tó tí àwọn ológo fẹ́ gba ògo wọn padà. So So ti rí pé spiritually now there is crisis. O crisis wà fún ẹ. Prepare o. Mo ti sọ nǹkan tí fẹ́ ṣe fún ẹ. Mo dẹ̀ ń sọ kí gbogbo èèyàn kó gbọ́ ní wákàtí. Mi ò jí sọ because a ní láti fi ẹ́ jí ṣe example. Sórí bí wọ́n ṣe fi Babátúndé ní Àkúrẹ́ ṣe example, àwa lórí platform yà á fi ẹ́ ṣe example lórí Facebook so that it will serve as a deterrent to other àwọn prophet rádaràda, fake manipulator irú ẹ̀. A lè kọ́ wọn lọ́gbọ́n so that everybody will sit tight. Nǹkan tó bá ti gbé ẹjọ́ ẹ̀ wọ báyìí, the law will take its full course láti wákàtí yìí lọ. It is no more a joke. So èmi ń sọ fún ẹ ní tìhó, I am going to wo mi ò ní ìdíkẹ́ anybody bá mi sign the petition yẹn. I will sign it and I will do everything. We will send it to the right quarters. Ibi tó o konú dé, it take us nothing to do all this, but we want justice, most especially for all the atrocities to commit, and you have the guts láti wá sórí online, o wá ní ìwọ ìjì àti àgbọn, o wá ń ṣe explanation orí burúkú instead of you to come online láti preach. Tó bá tẹ̀ jẹ́ pé nǹkan kan ló wà ní ọkàn wa tó le láti minister to our soul, ìwọ wá dé, wá ní ìwọ ò ní gbà. Tá a bá dákẹ́, ìwọ ò ní dákẹ́, o máa dìde délé. Ìwọ gangan ni olórí òpònú tó pọ̀ tó wà lórí Facebook yìí. O commit atrocity tó tó àwọn eléyìí and you have the audacity to come out láti wá máa pariwo pé wọ́n parọ́ mọ́ ẹ. So gbogbo nǹkan tá à ń kó síta látijọ́ yìí, wọ́n parọ́ mọ́ ẹ. You are wicked o. O ní ẹ̀mí Ọlọ́run bó ṣe kéré bó ṣe mọ. O wá tún ní ẹlẹ́dàá àwọn ọmọ yẹn wá ń pè wọ́n, àwọn ẹlẹ́dàá àwọn ọmọ ọlọ́mọ tó ògo tó ń lò, o tún disturb wọn, o tún pẹ ẹlẹ́dàá wọn pé kó lọ máa bá ẹ jà. Ṣé o rò pé Ọlọ́run jọ ẹ ni? The problem you have is that ṣe rí agbára tẹ́ ẹ lọ gbà yìí, ó ń gùn yìí because ẹ ti try àwọn oògùn yẹn, ó ti ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́, ẹ fi ìbọn máa ṣiṣẹ́. Ẹ mọ̀ pé oògùn máa ń fail ni. Àwọn tó ṣoògùn fún yín, wọn ò sọ expiry date ẹ̀ fún ẹni. Ó ti ń tukọ̀. Either you like it or not, òjò ẹ̀sìn ẹ̀ ti ṣú o, ó dẹ̀ máa rọ̀, ó máa rọ̀. So get yourself prepared. Tó bá jẹ́ Ọlọ́run ló win, àbí ìwọ ló máa win? Jẹ́ a máa wò ó. Ìjẹ́ tí ọmọbìnrin yìí bá jẹ́ ìyàwó ẹ̀ délé, ó jẹ́ àbúrò ẹ̀, ó jẹ́ family ẹ̀, ṣó máa fi ilẹ̀ báyìí? Tó o bá ní nǹkan tẹ́ ẹ fi ṣe, ẹ wá ní àyàláyà, ẹ wá bọ́ sórí online, ẹ wá ń sọ rádaràda, ẹ dẹ̀ pé yín lágbà àjọ àgbàyà ní gbogbo yín. Ẹ ti gbàgbé pé Ọlọ́run wà ní. So ẹ fi ẹ wá, ìwọ wá sọ pé o mọ àwọn èèyàn ẹ̀ rí. Oní if you want to do operation, your parent has to be involved. You are a stupid guy. Ọmọ 30 years ó lè ṣe anything fún ara ẹ̀ tó bá ponú, tó bá mòfin. Parent ò need láti wà involved. Torí èèyàn tó wà ní condition yìí, ẹ tún complain, ẹ ló ń complain, ẹ mọ̀ kára ń ní ni ẹni tí iná ń jó nínú ooru. Common sense ò sọ fún yín pé ó ní ìdí nǹkan tó máa kúlù dégbò kínní yẹn ni. And all of you ẹ wá bọ́ síta, no sense of remorse, ẹ tí wọ́n ń parọ́ oríṣiríṣi mọ́. Ẹni ó ti calm down before, ẹ wá ń parọ́ mọ́yàn. Information tá a gbọ́, wàá tó mọ̀ ó dìgbà tí o ò bá ṣe nǹkan tó máa ṣe. Sórí ẹ̀wọ̀n tó dọ́ọ̀jì lórí tọ́lá torí ti wúmà yẹn, ó yìí máa lé ẹ̀wọ̀n yẹn. Bó o rí ẹ̀wọ̀n yẹn he lẹ́kọ̀ọ́, wàá rí he lóyìnbó, wọ́n máa wò ó. Gbogbo àwọn tó láwọn ń ṣí tó ń ṣí Genesis fún ẹ wá gbogbo ẹ̀ káàkiri, gbogbo wọn náà máa wọ́ọ̀dì.
Because petition adé Charity Commission, read my lips, mi ò sọ ní kọ̀ọ̀rọ̀. Adé Charity Commission, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tó rán kọ́ máa attack mi left, right and center, tètè rán wọn o, because èmi á ṣe nǹkan ẹyọ kan fún ẹ pé ò ní pépọ̀ ilé tó ṣe yìí, ò lè no, kò sí escape route nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn, kò sí escape route rárá rárá, because ìjọba Nàìjíríà gbọ́dọ̀ dá sí eléyìí. Ó ti ń di gbogbo ìjàgbá. Èèyàn mélòó ló fẹ́ pa? Iṣẹ́ yìí, people die ní orí ìsílẹ̀dì, èèyàn mẹ́rin jó. Délé tó rántí bí around this time between 2014 to 2015, mo tún sọ, electrician tó wá sínú church tó wá ṣe náà tí iná gan pa tó kú, that was electrocuted right inside your church. Sọ pé ọkàn sanwó bẹ́ẹ̀rì ẹ̀ ni ó fi yàjà àwọn parents ẹ̀. They will soon talk, you will soon hear it. Àwọn tí ó ń gbèjà ẹ̀, wọn ò mọ̀ ẹ́. Gbogbo àwọn tó ń kọ̀ọ̀kan púpọ̀ tó ní ó tàkàrà sí you are right to gbéjọba ẹ mọ atrocity tí bọ̀ boy. This guy is a wicked soul. Kò ní ẹ̀mí Ọlọ́run ìṣẹ́jú kan. Gbogbo wọn tẹ́ ẹ rí tó ń ṣe lórí ní social media, ó ń dẹ̀mọ́ actor ni, ó ń act ni, script tó wà lẹ̀ ló ń act. The real Délé lẹ rí nígbà tó bọ́ síta tó ń ṣe bíi tout, tó lòun máa nu àwọn èèyàn pa. Ìwọ yìí, nígbà tó níṣòro bíbà yìí, òun sọ pé ṣebí the same ìwọ yìí ṣùgbọ́n ọ̀kan tó sọ níbí olóòwà fún Cele o, oníyọ̀ àná kò Cele sí àṣọ. Mo tún lè sáré bá yín play ẹ, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ wú. Ó ní ìwọ ò kì í ṣe Cele o, wá fún Celestial Church of Christ, Genesis Global ló wá fún bọ̀ nínú bíbà yìí. Nígbà tó ní ìṣòro, o lè rántí àwọn authority ṣẹlẹ̀. You are a confused guy. See, if you are not high on cocaine, you will not continue to speak like this today. Àwọn traces, àwọn tó mu gbó, tó mu ọjà ló ń exhibit fún wa online. Mo lè kó clip bíi mẹ́jọ tí mo download tó ń speak wrong thing. Ó ní ọmọ Yorùbá yẹn, ó ní respect gan. Ẹ̀jẹ̀ pọ̀ lọ́wọ́ ẹ̀ rẹpẹtẹ mà, ẹ̀jẹ̀ ti pọ̀ jù. But because ẹ mọ̀ nǹkan tó fà á, ó manipulate mi, ó lo media. Ẹ mọ̀ nǹkan tó jẹ́ ó di ìlú ìsẹ́ni. Owó tó ń ní kó máa gbóyè tó ń gbà tó ń gbẹ̀yìn lọ gba lára ẹ̀ padà yẹn. Ìbọn ní ó lọ kọ́ wá lòun manipulate ẹ̀yìn wá rò pé ó ń ṣoore. Tí ó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ larákùnrin yìí ń ṣe oore, irú àwọn èèyàn báyìí kò yẹ kó lè jọba lábẹ́ ọ̀run. Irú àwọn tí tó ṣẹlẹ̀ sí ní ìdímù yẹn kò yẹ kó kígbe síta. The genuine people that need this help, Délé ò ní fún wọn. But àwọn tẹ́ ẹ máa rí yẹn, àwọn tó ti jọ arrange, tó wà nù kankan, tó jẹ́ on commission basis, àwọn ni oore tó ń gbé wá síta. How many times ni bọ̀bọ̀ yìí preach no back it up with Bible doctrine? Nǹkan tó fi bẹ̀rẹ̀ lórí social media yìí ni arrange miracle. Nígbà tí àlè kúrò nídìí arrange miracle, ó di motivational speaker àpàpàǹdodo. Òun ló mọ iye how many minutes tó gbọ́dọ̀ máa fi báyọ̀ sùn. Òun ló mọ iye tó yẹ are you a knife or are you a wife? Mo mọ̀ pé ìyàwó ẹ̀ ló ń bá wí bẹ̀rẹ̀ because ìyàwó ẹ̀ náà hákà. Ṣé rí, tẹ bá mọ nǹkan táwọn ẹranko tó ń pera wọn ní prophet ìranù yìí tó ti ṣe. Whenever gbàtẹ́mi wá síbi tí mò ń sọ̀rọ̀, ó dàbí pé mo hate ẹ̀. Mi ò hate ẹ̀ because mo hate the fact that he's a wicked guy ó dey claim to be clean. Instead kó pa ẹnu mọ́, á dẹ̀ tún máa bọ́ síta, á dẹ̀ tún máa láyà láyà, á dẹ̀ tún máa sọ̀rọ̀. Because Òjó, Sam Òjó, because a parí case Sam Òjó, a jẹ́ kí a fi imú Sam Òjó jófin. That is why Sam Òjó lè continue scamming up till now.
Sam Ojo ó ti ń béèrè owó live lórí show nísìn. Ó ti ń scam, ó ti ń ṣe arrange miracle míì, ó ti dá padà gbogbo ẹ̀ padà. Mo wò ó lọ́jọ́ ìmọ̀ oníṣẹ́ ti rí. Bọ̀ ǹjẹ́ kálọ́ ti wà níbì kan ní kéré máa ń jẹ́, ṣó lè padà wá sórí social media tí wọ́n á máa gbáyàn? Ẹ jẹ́ akọ́ Genesis lọ́gbọ́n lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ àti case Genesis nísìn. So ẹ jẹ́ kí Genesis náà fojú balẹ̀ ẹjọ́ lórí àwọn nǹkan tó ti ṣe. Tá bá parí lórí Genesis, á tún padà lọ bójò. Òjò ìjọba sórí 20 years tó bá iyán 20 ọdún ni, we are coming back for you. Ṣebí the last time mo lọ gbé ẹ sanwó fáwọn èèyàn kọ́kọ́ gbé péjì wálẹ̀, bó bá tẹ̀wé kẹ́ gbéra yín wálẹ̀. Iye àwọn ibi tí mo fẹ́ competition tí wọn ò lè gbé wọn wálẹ̀. Evidence tó ti wà nínú archive wa kò sí kọ́tà ẹ lè ṣe sí. So ẹ lọ pe àwọn babaláwo yín, ẹ wojú mi dáadáa, ẹ lè rí nǹkan gbé mi ṣe o. Nǹkan Bíbélì tèmi sọ fún èmi pé èmi ò ní ikú kan tí máa kú bí kò ṣe yíyè. Gbogbo nǹkan tẹ bí ẹ ṣe ń sá káàkiri, ẹ̀ ń bá Jésù bẹ́ẹ̀ o. Instead tẹ fi ń ṣe rádaràda yìí délé, why don't you come clean? Ó ṣáà nígbà tó mọ iṣẹ́ ní advice ẹlẹ́ẹ̀kan nínú fídíò tá a wò tán yẹn. Ó ní Genesis should come clean. Instead kó come clean, ó decide láti máa jáde, láti máa rọ̀nù ẹnu ẹ̀. Ẹ̀jẹ̀ tó wà lọ́rùn ẹnìkan ṣoṣo ó ti pọ̀ jù. Sórí nǹkan tó dùn mọ́ mi nígbà tó gbàdúrà, oní tó bá jẹ́ pé o scam àwọn èèyàn, oní tó bá jẹ́ pé o ṣàwọ́rò, tó bá jẹ́ pé o gbowó lọ́wọ́ èèyàn, Genesis, gbogbo àwọn group tó ẹ dá káàkiri the whole world, ẹ ò fi ṣàìfóònù owó ẹ sì jẹ́wọ́. Bóyá tó bá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, oní tó bá obìnrin tó gba 70 million lọ́wọ́ ẹ̀, kò ń ṣe òòlọ́ni lọ́wọ́ gbà nìyẹn. Àwọn tó ń dáwó tẹ máa ní kó máa dáwó building committee, kò ń ṣe owó náà ni. Àní iná ti bọ́ sí ẹ lára, èpè yẹn padà sí ẹ lórí. Èpè ò ní mú èèyàn kankan nínú gbogbo ẹni tó wà níbí. Èpè á padà sí ẹ lórí títí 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 dé ìrọ̀kẹwàá bó ṣe sọ yẹn. Àdàbí o tó bá jẹ́ pé wọ́n pààrọ̀ ọmọ ẹ̀, àdàbí o tó bá jẹ́ pé o ò ṣe é, o ṣe nǹkan ńlá bàǹtìbàǹtì báyìí, o tún wá, you have the gut láti máa come out láti máa sọ pé wọ́n pààrọ̀ ọmọ ẹ̀. Ta ló pààrọ̀ ọmọ ẹ̀? Kí ló fẹ́ pààrọ̀ ọmọ ẹ̀ fún? Nobody can mock God. Mistake lẹ̀ ń ṣe. Ẹ ń báyìí time ní gbogbo ẹ̀yin tẹ́ wà ní ẹ jókòó lé time bomb, ó máa explode fọ́ yín lórí pa ni. Orí the last time ó wá sórí live media, ó páàkì gbólà ẹ̀ lórí olùbòye ń ṣẹlẹ́yà. You are uncoordinated anymore because you are trying to defend the irọ́. Ká ló ti rọra jókòó kó jẹ́ kó ókè kíní yìí mo ṣe o. Ìgbà ìmọ̀ ni Bíbélì gan sọ pé when you are in Christ, you are a new creation. Wọ́n ní old thing ó máa pass away. Ta ni kò kì í ṣe ẹlẹ́ṣẹ̀? Ìwọ wá láyàláyà wà wá máa claim to be holy when you are not. Ó wá bọ́ síta, wá bẹ̀rẹ̀ sí mú àwọn wá ṣẹ́ ìpè ṣàbíyàmọ́. Ṣé wá pa àwọn abiyamọ ayé o? Àwọn abiyamọ gan ti kẹ̀yìn sí ẹ. Ewé gan ti ewé ò jẹ́ fún ẹ mọ́. Eku ò lè ké bí eku, ẹyẹ gan ò lè ké bí ẹyẹ nínú ìrìn àjò ẹ mọ́, because o ti tiwọ́ bọ ẹyinjú Olúwa. Ẹni bá dẹ̀ tiwọ́ bọ ẹyinjú Olúwa, ìwọ náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ indirectly nínú àgọ́ ara ẹ, ní your secret place. O mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ. Kò sí ìsákiri o. Sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ordinary media ló ń rí. Now àti wá fi action law ti máa take it court from now on.
He forget to pack well ni. Ó gbé gbogbo gbòólà sílẹ̀, ó gbé gbòólà gbìyì. Àwádìí crop ẹ̀. Èmi tẹ̀ wá ni. Sórí mi ò ní mo mọ̀rọ̀ sọ. To be sincere, when it comes to talking, I don't know how to talk. But tá a bá jẹ́ pé ká wá sórí ibi tí mo dá sí, òun ni aṣọ ẹ̀ ibi tí mo dá sí. Sórí ká wá báyìí ká máa ṣe gbogbo eléyìí mi ò mọ̀ ọ́ ṣe. Bọ̀ ká tó gbogbo àwọn dọ́kúmẹ́ǹtì pọ̀ ká jù síbi tó yẹ ká jù sí yẹn. Major mi ni. Back end ni mo dá sí. When it comes to this one, I don't know how to do it. That is why náà fi ní mi ò mọṣẹ́, mi ò dẹ̀ ná pé mo fẹ́ mọṣẹ́. My own is to pass my message across. So far ẹni àwọn tí mo fẹ́ pass a message across tó bá ti gbọ́, fine. Mo ń jẹ́ kó yé wọn pé most of these prophets in Nigeria, they are babalawos. Ó pè é gan kó o lọ sọ́dọ̀ babaláwo kó o lọ gba oògùn ẹ lọ́wọ́ ẹ̀ than using the third party. Ẹ ní ìdásí go through third party. Ẹ lo direct, ẹ má ràn, ẹ má lo intermediary kankan. All these prophets ẹ rí lórí social media yìí, ṣèbí àwọn náà ń yẹ̀yẹ́ yẹ́ ẹ rí ni. Ọ̀káfọ́ mà ní private jet, ọ̀káfọ́ yẹn tí ẹ̀ mà lóde yìí. Bọ̀ Ọlọ́run á bẹ̀rẹ̀ sí keep Abba Kyari. Mama, please ẹ expose wọn, ẹ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà rí bó ṣe ń lọ. Ẹ fi mú wọn jófin gbogbo bó ṣe ń scam. Sórí Ọmọtóyè Fùfẹ́yìn, àwọn fake làwọn yẹn. Desiland bàbá fake làwọn yẹn. You see, Délé, ó mà ṣe o. Ìwọ ló fi ọwọ́ ara ẹ̀ báyìí tí case ẹ̀ dé level ibi tó ti wà yìí. Wò ó, sórí gbogbo eléyìí tó wà lọ́wọ́ mi tẹ́lẹ̀ tí ò bá ṣiṣẹ́, sórí ibi tó ti jókòó tó ti ń sọ̀rọ̀ as Dennis tó ti sọ̀rọ̀ ń pa ìyẹn is enough evidence for anybody to do whatever tó wá fẹ́ ṣe fún ẹ. Àwọn yòókù wọn parọ́ mọ́ ẹ, but this particular one wọn ò parọ́ mọ́ ẹ. And I dẹ̀ tún ní another one. Tí ò bá jẹ́ pé ìwọ iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́, ó ń ṣèkórè ní 2016, pẹpẹ já, pẹpẹ já. Àwọn boys ẹ gba kámi, ó gba fóònù lọ́wọ́ gba everybody, wọn ò jẹ́ kó jáde. Wọ́n ní láti lọ parí adult harvest committee outside the church ní ìtàlẹ̀ gbangba lẹ ti ṣe. Ó rí pé Ọlọ́run bínú sí ẹ ní pé àwọn iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́ ni. Ìwọ tó ọdún tó wá gbàgbé orísun ẹ̀ máa ń gbẹ ni. You have the God tó bọ́ sórí oní doctrine Cele wà barbaric. Kí ló yìí ṣe pẹ̀lú Cele? Kí ló yìí ṣe pẹ̀lú wọn? Doctrine wọn wà outdated. Ìwọ lẹ́nu ẹ̀ olóò kìí ṣe ìwẹ̀ odò, o kìí ṣe o kìí bọ̀. Obìnrin yẹn ó gbé lọ ságijù lọ́tà o. Obìnrin tó gbá ní 70 million tó ní ilẹ̀ ibi tí church ẹ̀ wà nísìn, ó gbé lọ sí agijù ní Ọ̀tà, ó dẹ̀ ń ṣagijù o. Sọ́dọ̀ àwọn mugu tó máa tọ̀pa ó ní òun ṣiṣẹ́ oríta mẹ́ta, òun pẹran, òun tí àgbò tí ìyá ẹ̀ pa délé, òun tí kọ́ọ̀pù tó gbá ní London ní 2013. Màá rán ẹ létí dáradára. O rántí? Ó máa pa àgbo, ó mọ owó tó gbà lọ́wọ́ wọn tí gbogbo wọn tó ṣẹ́ òtún bá ń tẹ́. Sórí ẹni tí olóòkì ṣiṣẹ́ agijù, ó dẹ̀ ń ṣiṣẹ́ agijù. Gbogbo wọn tó kàálẹ̀ tó olóòkì ṣe níbi ìgbà gbogbo ẹ̀ ló ń ṣe. Ó ní wọ́n fọ́ ẹyin, ẹ̀yin fífún yẹn máa burú délé ọgọ̀. Orí ọ̀fẹ́ tó ń jẹ yìí níbo ló ti wá? Orí ọ̀fẹ́ ìpẹ̀lẹ́ tó ń jẹ níbo ló ti wá? Because o dúró kọ́ṣẹ́, o dúró gba ìmọ̀. That's why tó ṣe ń ṣe mistake tó ń gbọ́ ọmọ ọba fọ́ṣùn always tí wàá sọ eléyìí tó máa di bí tó máa sọ another thing because you are o mọ ìlànà tẹ̀lé gọ́gọ́.
Àwọn èèyàn kan dẹ̀ ń tẹ̀lé ẹ. If you want to do gospel, follow gospel, lọ dá tiẹ̀ sílẹ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ yòókù, wọn ò ní irú problem tí wọ́n ní ìsìn, because gbogbo wọn ló ìdáná, gbogbo wọn ló ti dá, àwọn olùdásílẹ̀ ní gbogbo wọn, àwọn náà ní nǹkan wọn. Ìwọ ó sásábẹ̀ tẹ̀tẹ̀lẹ̀, ó wá ń ṣèbàjẹ́, ó wá ní àwọn yẹn máa fi ẹ́ lẹ̀. Sorry, a guy sent a voice note to me. Mo lè máa show everybody. The guy said, ó kọ́ síbi tó sọ pé o ò gbọ́ ọmọ yahoo lẹ, ó níta ní o mọ̀ pọ́wọ́ yahoo ló fi bẹ̀rẹ̀. Ó lóò mọ̀ pọ́mọ yahoo lòun, ó dẹ̀ ń ṣiṣẹ́ fáwọn òdẹ̀, àwọn dẹ̀ ń fún ẹ lówó. Ìwọ wá ń sọ pé o kọ́ ọmọ yahoo kọ́, ó ní kí ló fi yàtọ̀ sọ́mọ yahoo? Tá a bá wù ẹ́ dáadáa, kí ló fi yàtọ̀ sí yahoo yahoo? Because you come online yourself, ó ní oní hacker, ó lóun track voice àwọn èèyàn nínú church ẹ̀. Òun hack, òun spam, òun scam. So kí ló fi yàtọ̀? When that guy said that thing to me, mo kà, mo gbọ́ fídíò yẹn, mo kàn rẹ́rìn. Sórí jẹ́ ìsọ̀ kan fún ẹ, ó ń yà ẹ́ lẹ́nu báwo mo ṣe ń gbọ́ formation. Àwọn tó lè mọ ẹ tẹ́kítẹ́kí báyìí, wọ́n máa drop ẹ ni. O rí compromise picture wo àti Ayọ̀mídé ni. So o bá Ayọ̀mídé sọ, Ayọ̀mídé ò lóhùn lóyún. Ayọ̀mídé ló rape nínú church office ni. O fi fúngbà tí ìyàwó ẹ tó lọ bá Ayọ̀mídé, because ìyàwó ẹ track fóònù ẹ, Ayọ̀mídé send message tẹ, ó lóun lóyún. Ìyàwó ẹ dẹ̀ gbéra, ó lọ sí ilé àwọn Ayọ̀mídé, ó lọ bá Ayọ̀mídé, ó ń threaten ọmọlọ́mọ. Ọmọlọ́mọ wá ní òun máa gbé yín lọ sí Star Blog o. Kí lẹ ṣe? 400,000 ló sọ sínú àkáǹtì tó fi block ẹnu ẹ̀. Wàá wá máa wá sórí line, wàá wá máa claim pé ìwọ holy holy kà á kúlù fún ẹ níbi tó bá wà. Ọ̀run máa ṣe yẹ̀yẹ́ ẹlẹ́yà ẹni wọ́n láwọn kan fẹ́ gbé ìjọba ẹ̀ wálẹ̀, oníjọba tó fẹ́ gbé wálẹ̀ ni. Ìwọ òpònú ayérayé tó ń fi orúkọ Ọlọ́run parọ́ yìí. Wàá bọ́ sórí line, wàá máa ṣépè fáwọn wò. Ṣé mo gbọ́dọ̀ tú gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi tán ni? Ṣé nǹkan tó ń jù sí mi lójoojúmọ́ nípa ẹni? So you feel everybody ló ponú bíi tiẹ̀. Wọ́n parọ́ mọ́ ẹ, wọ́n parọ́ mọ́ ẹ, wọ́n parọ́ mọ́ ẹ. Ṣé o ti rí ojú dáhùn irọ́ lábẹ́ àwọn lábẹ́ ọ̀run náà parọ́ mọ́ ẹ? Sórí wàá tó máa rí gbogbo ẹ̀. Ọlọ́pàá máa tó gbé ẹsẹ̀. Pé ọlọ́pàá ò ní gbé ẹ yẹn. Àǹtí Lagos State ò lè gbà ẹ́ lẹ̀. Ọlọ́run. Àǹtí tó wà Lagos State tó máa ń bù ẹ́, tó máa ń lọ bá ẹ negotiate, tó máa ń pa àwọn ọmọ yẹn, tó máa ń halẹ̀ mọ́ wọn yẹn. Ọmọkọ́bìnrin tó pa ọkọ ẹ̀. Ọmọkọ́bìnrin tó pa ọkọ ẹ̀ lóṣòdì. Ọlọ́pàá ló bá ẹ threatening ẹ̀, tẹ̀sán 1 million fún, tẹ̀ní kó má sọ̀rọ̀ mọ́. Bọ̀dọ̀ mọ̀ pé ọlọ́pàá ò lè bo ẹnu tèmi lónìí yé wa yìí. Orúkọ ẹnu mi tóbi bàǹtìbàǹtì. Ọlọ́pàá ò lè bò ó. Arrange miracle tó ó yapa ni. So àwọn òpònú kan wá wá sí online, wọ́n á máa attack èèyàn kan. He said èmi parọ́ mọ́wọ́. Before he started using media, yes. Sórí media tó lò yẹn gangan ló wá fọ́, ó rò pé ẹ bá rántí arrange miracle tí mo sọ níbi tí òun àmàkọ́lì ti ní ó ń rọbí, ó ń rọbí. Ẹ bóyá èèyàn tó ti wo kíní yẹn online tí wọ́n ti pọ́n wọn lé ọ̀sìn tí Ọlọ́run mínísítà sí mi lọ́jọ́ kan.
Tí mo kàn wò báyìí ni mo bẹ̀rẹ̀ sí ṣe investigation. Bá àṣírí ṣe tú nìyẹn. Ṣe rí ìkan nínú yín, ìkan náà yan wòlíì yẹn náà, mo yìí forúkọ bò láti rí jọ́sí bá máa fọ́ orúkọ ẹ̀ mọ́lẹ̀. Ìkan bàbá CAC kan náà wà ní, ó wà ní Oṣòdì. Ọ̀nà rẹ́sìnà Ọláníyì, ẹ jèrè, ẹ jèrè. Àwọn tó ń ba nǹkan jẹ́ gangan ló dárúkọ yẹn, Badmus gangan yẹn ni obìnrin yẹn pẹ̀lú àwọn tó ń ba tó èdì Genesis and Badmus Dọlápọ̀ yẹn tó máa dé stage kan, máa bẹ̀rẹ̀ sí pariwo orúkọ ẹ̀, kò sí nǹkan tó máa ṣe fún mi. Ó ń fi iṣẹ́ ẹ̀ ṣeré pẹ̀lú àwọn damaging information tó wà, evidence tó wà lórí, ló wà lórí Genesis yìí, because òun ló ń lò tó fi ń threaten àwọn people yẹn. God will bless you. In fact, you are Ọmọnìyí, you are in fact, Ọlọ́run á kẹ́ yín. Tó bá ń rò pé àmọ́ bó ṣe ń lọ, Délé, àmọ́ bó ṣe ń lọ, kò lè gbà ẹ́ because PRO lásán ni ó lọ àwọn ọ̀gá àǹtí ọlọ́pàá bá ń bò ẹ́ bá rẹ̀ tó bá dé case, bá dé stage kan, wọ́n máa bẹ́ lugbó ni, wọ́n máa save job tiwọn náà. Tó bá rò pé ó máa máa dùn lọ, èmi á sọ fún ẹ pé lọ́wọ́lọ́wọ́ tó wà yìí, ò ní find it funny from now on. Sórí gbogbo ilé tí mo ti bá ẹ ṣe láti bẹ̀rẹ̀ dé today, mo ń ṣeré ni. Sórí láti wákàtí irọ́ ni, irọ́ ni, my brother, irọ́ ni. Mo ń sọ nǹkan tí mo sọ fún yìí, òótọ́ ọ̀rọ̀ ni. Ọmọ níyì tó kọ orúkọ yẹn jáde, ó wà ìfírìtì òtítọ́ ni. Àwọn orúkọ àwọn tó gbé lójú tó fi ń ṣèbàjẹ́ náà nìyẹn. And all this killing, àwọn tó bá cover all this atrocity nìyẹn. But sórí èèyàn wọn lè bẹ́ẹ̀ halẹ̀, but media press wọn ò lè bẹ́ẹ̀ bò ó. Sórí bàtí sẹ́yìn bá máa kọ kíní mi tí mo máa wo, máa sanwó fún Facebook, máa gbé káàkiri gbogbo Nàìjíríà. So àwọn tó máa rí gbọ́dọ̀ rí. Ọ̀rọ̀ yìí ti kọjá. Mo ti sọ fún ẹ láti wákàtí lọ, from this moment, Délé, it is no more a joke. Mo ibi tí mo joke délé lè àtẹ̀yìn ṣeréṣeré là ń ṣe. Láti wákàtí lọ, action bẹ̀rẹ̀. So go get yourself prepared. You are coming here on email. Kọ́tẹ̀ tó dé May gan-an, wà á ti gba answer, because the full law must take its course. People like you are not ìjọba ìlú Nàìjíríà accused náà pé ẹ. Oh, you are wicked. Wo charges were on your head already. So ti ó lọ ó ka wọn former commissioner of police, ó declare wanted nígbà tó gbá àwo tó sá lọ. Wọ́n release ẹ̀ on bail, ó kà á lẹ̀, ó jápa. Ó wà lórí íńtánẹ́ẹ̀tì, èmi kọ́, mi ò parọ́ yẹn o. Wọ́n release ẹ, you are ó ní kárátà kankan kankan. Òun lo páálí méjì, ó change orúkọ, gbogbo ẹ̀ ló ti wà ń tà. Gbogbo ẹ̀ ni màá bẹ́ẹ̀ kó síta, wàá rí gbogbo ẹ̀. Ó change orúkọ, eléyìí tó add mọ́ orúkọ ẹ̀, eléyìí tó yọ kúrò, gbogbo ẹ̀ ni màá kó síta. Gbogbo ẹ̀ ní gbogbo méjèèjì ni màá write British Embassy pé you are the same person. Ó dà pé ó mọ bó ṣe ń lọ. Ó mọ nǹkan tí bá mọ nǹkan tí mo tò sílẹ̀ díẹ̀. Ẹni ẹ̀ tó ń rọ̀nù ẹni àwọn yẹn, mo fẹ́ kó tún wá rọ̀nù ẹ̀. Mo ń dúró de ṣóò ẹ̀, mi tí rí kankan o. Lẹ́yìn ọjọ́ 7 mi tí rí kankan o. Òpònú tó dẹ̀rọ tó ń blog mi tí rí kankan o. Mo ń dúró o. Nǹkan bẹ́ẹ̀ ṣe ń blog ni mò ń keep ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń ṣe ni mò ń keep tèmi.
Bọ̀ èmi láti wákàtí yìí lọ ní wọn pé a bá pariwo, tá a bá back it up, kò tí ì ní kankan. Láti wákàtí yìí lọ, ìjọba ní láti dá sí this lady. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform yìí, ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá mọ Ṣadé Esther Ògúnṣẹ̀yẹ, ẹ jọ̀ọ́, ẹ ní kó get in touch pẹ̀lú wa. A ní help fún. We want to take up her case from now on. Plastic surgery yẹn, ó máa wá ṣe níbí, so kó ẹ dìde jáde bí láti Genesis òun ò lè ṣe. Her case ó need urgent attention. Please, if you are listening to me and if you know her, can you send in her details or you tell her to call us? But in the interim, all the places, and I'm using this medium to appeal to Abba Kyari, if you are listening to me, please help us investigate all these allegations against Genesis Global. I have enough evidence and I am going to forward everything to your table. And we are going to petition the IG as well. I know the team that will petition. I'm going to petition all the necessary things. I'm sending them in. Please, sir. Nigerians are dying. Women are in particular. These guys scam women and take up, you will take all their possession, and at the end of the day, you will promise them marriage, you won't do it. We have enough people. He said himself, òun fúnra rẹ̀ sọ pé à ń ṣe àtàmọ́ àtàmọ́. Tó bá jẹ́ àwọn nǹkan tá à ń ṣe àtàmọ́ ni, tó bá jẹ́ àtàmọ́ ni, ẹ jẹ́ kí ìjọba bá wa dá sí i. I know Abike Dabiri, you are a mother, you are listening. Aisha Buhari, in this type of thing, you don't keep quiet. I love you for that, and I know you will. You are a mother, you will answer all this time around, because I am sending an open letter to you. This lady needs help. And all these prophets, we need to put them in their right places. 95% of them, they are scamming women. Ẹ̀yin obìnrin náà, ẹ la etí yín ká ẹ gbọ́. Ìdajì àwọn mo fẹ́ má rí mo fẹ́ fẹ́ yí, irọ́ ló bá dé, sàkámàjẹ ni, most especially women abroad. Some of you that come here to attack me, wọ́n ti bá yín sùn rí. Victim ni some of you. Instead of you ká pa wá pọ̀ so that kí another person má tún fall victim. Ẹ wá síbí, ẹ wá attack mi. Ṣèbí nǹkan tójú mi rí, nǹkan tó tì mí gbọ́, nǹkan tí mo gbọ́ ni mò ń sọ. Ẹ wo, mi ò fẹ́ waste too much of your time tonight. I want to use this medium to thank every one of you that take your time to come and listen to us, and most especially those of you that help us to share it. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ káwọn ọmọ yín lùgbàdì ayé o. Ẹ ní fall sọ́wọ́ àwọn olórí burúkú wòlíì èké wọ̀nyí. Wọ́n manipulate ní o, but we are here to create awareness. We are here to let people know that nǹkan báyìí go on. They carry Bible to deceive our people. You can imagine people trust you because they believe you are representing God. You are using the God name to scam them. Atinuka Alao, thank you very much for your time, for joining us and for sharing the program. Fẹ̀yìntọ́lá Elizabeth Monioluwa Eshema, thank you for joining us. Sister Nike, thank you very much for joining and for sharing. Fẹ̀yìntọ́lá Elizabeth, thank you for joining. And my lovely sister Kemi Akilagun, thank you, ma. Ọmọ́wùnmí túṣan túṣan. Olórí Jésù Abíóyè, thank you, ma. Stonewall, thank you. Say you need my WhatsApp number. Send message to my inbox and I will send you the number. Ìbà Ifá tó gbáàkì. Ẹ̀ka lẹ́sà o, thank you, thank for your everything, thank for everything, thank fún gbogbo ìgbà. Ẹ ṣé o.
Queenie Ataria, thank you for joining us. There's one Kolawole that share. I don't know me, Ori Kolawole, thank you for sharing. Sister Wura, thank you, thank you. Oh, Sister Wura said, "Genesis, why are you against the CCC doctrine?" Ó ponú ni, kò mọ nǹkan tó ń sọ, lóun ó mọ nǹkan kan ni. Asakunmi Ẹ̀kalẹ̀, thank you, ma. Adé Alade Kẹsìn, thank you for joining us. Juwon Lọ Olúwa, thank you very much for your wonderful contribution. Rotimi Ọmọní, God bless you, God bless you for your contribution. Ọmọ Jaga Praise lèmi o, thank you for joining. I want to use this medium as well. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà rere. Ṣe rí ọmọ ṣe é ní mo ò fẹ́ sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ó ní ìdádúrà yín. Ẹ máa rántí ẹ̀ nínú àdúrà. She's under a big manipulation right now. And it's only Almighty God that can save her with your prayer and your support. And if God is laying it in your heart to help her, anybody tó bá lè ràn lọ́wọ́ out of the country, because ó need láti go out of Nigeria. Because the more she stay in this country, mi àti bọ́ lọ́wọ́ Macaulay, mi ò mọ bó ṣe fẹ́ rí. Òtọ́ lọ́n bá fi sí yín lọ́kàn láti ṣe, ẹ jọ̀ọ́. And once again, on the last note, if you are tẹ́ bá mọ ẹ Ṣadé Esther Ògúnṣẹ̀yẹ, ẹni kó get in touch pẹ̀lú iléeṣẹ́ GOI TV London. We want to help her and we want to take up her case legally. Since they refuse to do what they are supposed to do, she's supposed to sue them for damages. Tó bá tó yẹ kán ṣe, ó yẹ ó, in fact, àwọn people yóò yẹ kán pay dearly for it, and I can assure you, the last of this thing ẹ ti gbọ́, because we are coming back. Ẹ ṣé o, everybody, thank you. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tó bá wà tó ń gbèrò tó láàní padà wá bá wọn, àwọn láàní dé bá o. A máa lọ, adẹ̀ tó máa padà wá. Gbogbo ẹnikẹ́ni tó wà níbi ìkọ̀kọ̀ tó ń sọ òkò sínú ìmọ́lẹ̀, Ọlọ́run á gbàgbára lọ́wọ́ gbogbo wọn. Gbogbo ẹni wòlíì èké, wòlíì báàlì tó mórúkọ wa káàkiri, tó bá ti ń porúkọ wa báyìí, Jésù Kristi á máa yọ sí wọn. Àní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́ o, wọn ò ní fòkú wa ránṣẹ́ sí lẹ́nì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ọ̀run á dì wá mú. Ẹ ṣé o, thank you everyone, good night, bye.